Ẹnìkan sọ̀tá lórí ewì tó ṣẹ̀ṣẹ̀ wù. Àlọ́ àlọ́, kí ló ń jẹ́ Yorùbá o? Yáàbá Yárùbá Yorùbá, ohun tí ń jẹ́ Yorùbá nù. Yorùbá lọmọ odù tó dá wà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní Dàhọ̀mí ń pè ní Yorùbá bí ọmọ tí ò gbédè. Ọmọ Odùduwà, ọyá káfẹ́ tíṣẹ̀yẹ àtàrí, ká máa gbóòrùn tó tẹ̀tẹ̀ dé kẹ́kẹ́ níbi tẹ́lẹ̀ tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ ìrẹ́pọ̀. Ìran Yorùbá, ọyá ká máa gbọ́ pọ̀npọ̀n náà yanra ọ̀rọ̀ ọ̀rọ̀ tí í sí ọmọ níyè bí àdárírọ́. Ẹlẹ́tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá, ẹ̀kú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí àrùn rè. Ewì ìmọ̀ràn lọ́wọ́ nítọ̀ yín wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kúta ó pìdé. Ó dá akéwì ó gbà rí etí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́ alọ́gbọ́nú a sì nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní bá ọmọ ọdún 2 ò lè ya wèrè. Bọ́mọ ọdún bá lùyẹ́ ẹ̀ lásán tán, bájá bá ń gbó ajá yàrí nǹkan ni. Iná ní mú yìgì jáde ọ̀sán, mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà ń fojú wòran kedere. Tàlùbọ̀ ń kó sínú ojú ọ̀hún igi dá Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe tá a fi mọ bí ọ̀rọ̀ ìlú dé dúró, kí ló wá fa sábà bí ọ̀tẹ̀. A ò máa yẹ tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fi ra wọn sípò tí ò tọ́ nítorí pé Yorùbá ò tó wọ́n mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba lámù ní ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ lẹ́rẹ̀fẹ́ ni àbí kí n tiẹ̀ túṣu délẹ̀ kòkò pátápátá? Bá a bá ń pa bìkáyà mi dún, ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ fọ́ sí wẹ́wẹ́ ní yá ìlédè. Yorùbá dùn gbọ́, Yorùbá sọ̀rọ̀ gbọ́, ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì mi kó yé gbogbo wa. Olórí aláwìyé dé akéwì tí sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Àmọ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ó kọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù, kò sì dáa ká lóòótọ́ nínú ká máa bá wọn gbàwé ìkà sọ́rùn. Odùduwà kọ́ wọn sùn ládákejì. Àwọn ọmọ rẹ̀ ti ń ṣọ̀tá láyé, àṣebíjà ọ̀rọ̀ gbogbo ló tún le, àfi kẹ́lùmọ̀rẹ́ ó bá lágbára ní sùúrù. Odùduwà máa fàdúrà ránṣẹ́ sáyé o. Ọmọ Yorùbá ti wẹ́kùn pátápátá, bàbá wa tú Yorùbá sílẹ̀, ọjọ́ ń lọ. Wọ́n ti jàjà àjà, kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́, wọ́n ń bára wọn jà láìṣẹ̀. Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà ní jọ́síjọ́sí, ó tọ́ kó parí ṣùgbọ́n kò parí, ó tún lé ní. Àwọn ẹni tó fara mọ́ Akíntọ́lá wọ́n kógun tó máa wo. Àwọn èèyàn tó fara mọ́ Awólọ́wọ̀ wọn ò fẹ́ kẹ́ni Akíntọ́lá ó mọ́kànlélẹ̀.
Pẹ̀lú orin bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù, Aláṣà ilẹ̀ Ìbàdàn, Olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù ni mo fi wọlé sí orí ètò ní ọ̀sán tí òní, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 iná ni a wà. Léyìí tó túmọ̀ sí pé gbogbo àsìkò orin ọdún ń lọ sópin ò, bàbá bímọ fi sọ́rẹ́ sọ wa ò táyà tọmọ, ohun tí ó pa wá lẹ́kùn ò lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ò bàbá rere. Orin ọdún lọ sópin iná ni a máa gbọ́ tá a sì máa kọ. Ọdún ayọ̀ ni a sì ṣe pẹ̀lú ògo àti ìyọ̀ǹda Ọlọ́run Ọba. Eléyìí mo fi ń kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ètò kan tó ṣe pé káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń gbọ́. Mo sì ń dúpẹ́ o, mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bí ẹni èèyàn bí èèyàn tó ṣe pé ní gbogbo ìgbà lẹ́ ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, pé bò ní àṣà wa àti ìtàn wa bò ní ò ṣe ní parẹ́ pẹ̀lú àwọn irinṣẹ́ míì tó tún ti kún ti stúdíò ìtàn Yorùbá, àwọn irinṣẹ́ míì tó ti kún. Mo dúpẹ́ gidi gan ni, mo mọ̀ ọ́n lóore.
Ọmọ Odùduwà, wọ́n ní wọ́n parí ìjà òun níjọ́sí. Ó jiná ṣùgbọ́n kò wò dénú ojú àpá òṣojú ara, ọ̀rọ̀ kì í tán nínú Yorùbá bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ kì í tán nínú Yorùbá bọ̀rọ̀. Ká máa ṣe lénìí ní ara wa, ká máa gbéra wa lẹ́sẹ̀, ká máa gbéra wa lápá, ká máa jìnra wa lẹ́sẹ̀. Bó o bá o pa, bó o bá o bú lẹ́sẹ̀ ní Yorùbá. Èyí ni a fi ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò ìtàn Yorùbá, ẹ máa bá wa pín ètò, ẹ máa bá wa fi ṣọwọ́ káàkiri tìbútòrò àgbáyé fún àwọn èèyàn káwọn náà bá lè jẹ àǹfààní ètò kan tó ṣe wípé Ó wà fún gbogbo ọmọ Yorùbá kárí ayé. Ìtàn Yorùbá ni a pè ètò pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Ìtànjá Àfìtànsó, Ààrẹ Lájí Abbas yín náà ni. Nífẹ̀ẹ́ kí àwọn ọmọ Yorùbá ká farabalẹ̀ ká tó wá gbọ́ ètò ní òní, ká sì gbéyàwó ọ̀rọ̀, ká yé jẹ́ kí wọ́n máa tàn wá jẹ, pàápàá àwọn tó ṣe wípé ẹlẹ́tàn èèyàn ni wọ́n, tí wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún orílẹ̀-èdè wa àbí fún ilẹ̀ Yorùbá. Oríṣìí méjì ni àwọn nǹkan tí màá mú wá. Nífẹ̀ẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí, ká kọ́kọ́ gbọ́, ká kọ́kọ́ gbọ́. Yóò wù kó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé Yíbò ni, àwọn kan ní propaganda ni, ṣùgbọ́n onílàákàyè ẹni tó bá gbọ́ èdè òyìnbó wọ́n fi sọ, ẹni bá gbọ́ ohun tí arákùnrin yìí sọ, sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ nípa àwọn aráabí.
A people who accuse other tribes, who accuse fellow Igbos, who accuse anybody that tried to correct us, that tried to tell us to love of hate for Igbos. We are a people that will kill our fellow brother because of a piece of land. We are a people that have so much hate and believe we are better than other tribes, that Igbo tribe is the best. We are a people that claim not to be tribalist, that we are not tribalistic, but yet we will discriminate at any instances of other people who come to our land to do business. An Anambra man cannot buy a land in Enugu, and Enugu man cannot buy a certain land in Ebonyi. We are a people filled with so much hate. We are a people with no respect for our Igbo women. We are a people that we criminalize our Igbo women, abuse our Igbo women. Igbo women does not have a place in society. Yet we claim to be the most open-minded people. A woman will be accused of witchcraft if the husband dies in Igbo land. A woman will be accused of barbaric acts if the husband dies in Igbo land. We are a people that is so greedy that we can do anything in order to make money. We are a people that hate Nigerians so much, but yet we are one of the people that have destroyed the image of Nigerians in Thailand, in Malaysia, in South Africa, in Singapore, due to hard selling of hard drugs. We are a people that do not have respect for culture. We are a people that do not have respect for our elders. We are a people where a young boy of 19 years old can insult his elder brother because he's richer than his elder brother. We are a people that do not bow. Yes, we do not bow down to our elders because we believe that to bow down is a form of worship. But yet, we would criminalize people that are trying to do the right thing in our land. We will penalize people that are trying to do the right thing in our land. We are a people filled with so much hate in our hearts. We are a people that hate Fulanis. We are a people that hate Hausa people. We are a people that spread fake news, propaganda. We are a people that accept our own lies in order for it to make us feel good about ourselves. We are a people who derive pride in selling fake products, fake goods, fake products all over Nigeria. And yet, if anybody tries to go against us, even if it's our fellow Igbo brother, we label them as saboteurs. We are a people that want Biafra, a place where there is no free speech, a place where people do not have their own opinion. Anybody that have an opinion of how they feel things should work in Igbo land, we label them saboteurs. We label them fake Igbos. We also ridicule them as being Hausa Fulanis. We are a people that have so much hate in our heart that even after we lost the civil war, we have not healed from the wound of the civil war. We are a people that want to be president of Nigeria, but yet we hate Nigeria so much. We are a people that is not obedient to Nigeria. We are a people that do not respect the laws of Nigeria. We are a people that if Nigeria is winning, we claim that that is Biafra winning. But if Nigeria is losing, we claim that Nigeria is a shithole country. We are a people that do not respect other ethnic group. We do not respect other people's religion. We do not respect other people's faith. But yet we claim that we are the most open-minded people in Nigeria. We are a people that do not allow religious, or do not have religious tolerance for other people. How many mosques have been burnt in Anambra? How many mosques have been destroyed? How many Hausas have been killed? But yet, when there's a retaliation in the north, we claim that the northerners hate us. We are a people That want our brother to become president of Nigeria, that want to be push Peter Obi as president of Nigeria, but yet we ridicule other people, we insult Tinubu, we have no respect for Atiku, we have no respect for other people, other tribe, other ethnic group. We have no respect for other people and the candidate that they choose. We are a people that common sense is no longer common in our land. We are a people that we travel all over Nigeria to open up businesses, set up shops, set up investments. But anybody that comes to our land to try to invest, we label them as trying to come and take over our land. We label them as trying to come and take over our inheritance. We are a people that destroyed Nigerian regional system of government led by Aguiyi Ironsi, yet we blame other tribe of destroying Nigeria. We are a people that believe that we are the dominant tribe, that believe that the Igbos are the most important tribe in Nigeria, but yet we condemn Fulani for dominating the Nigerian politics. When we had the same opportunities with Fulani, we did worse than Fulani. We changed the regional structure, thinking that we are going to hold on to power forever. We are a people that condemns domination, that condemns domination of other minority tribe, but we have perpetrated this act in our own land by having Osu. A certain people in Igbo land is labeled as Osu because we label them as slaves. This is who we are, and we must change. For Igbo land to progress, we must change by being different. We are a people who condemn Igbos who were not born in Igbo land. People like Daniel Nze, who were not born in Igbo land. We see them as fake Igbos. My mama say I be Igbo. My papa say I be Igbo. We are a people that hate ourselves so much that Anambra man does not agree with Imo man. Imo man does not agree with somebody from Ebonyi State. We are a people that always believe that everybody hates us, everybody is after us. We are a people that do not that want to claim other people's identity. That is why we have always said Lagos is no man's land, that we own Lagos. We are a people that have been disobedient to our elders, disobedient to our Igbo culture. We are a people that hate the British, hate the Americans, hate the Europeans, but yet we want to play big in the world stage. We are a people that claim to be smarter than everybody, wiser than everybody, know everything than everybody, but yet our land is still underdeveloped. We claim no intention of domination, but yet we have our eyes on the Niger Delta and on Port Harcourt, because we know that the five eastern state is landlocked and it cannot stand on its own without those Niger Delta region. Why don't we change? Why don't we embrace peace and love? Ndị Igbo, Ndị Igbo, it is time for us to change. Change from who we are. Are we truly blessed? Yes, we are blessed. Are we truly great? Yes, we are great. But our greatness does not have to affect the lives of other people. Our greatness, we don't have to sing it. We are a people that have accused other tribe of not being great. We have accused the Fulanis, but yet we rely on the Fulanis for pepper, tomatoes, onions, meat. We rely on the Fulanis. Without the Fulanis, we will not have food because the Fulanis, their land is very good for farming and they supply us food. We lost the civil war because there was a blockade and there was no food coming to Igbo land. Have we learned our lesson? We have not learned because this is who we are. We are a people filled with pride. We are a people filled with arrogancy. We are a people who only respect and worship money. We are a people who believe other people are fools, other people are not wise, that we are wiser than other people. But yet, we cry, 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 and ask for freedom from the people we think they are wiser, that we are wiser than. Have we learned our lesson? We need to learn indeed. We are a people who sell fake goods, sell fake products, and we call it industrialization. We call it being an entrepreneur. We are a people who spread fake news, who spread lies about other people's, the Yoruba leaders, the Fulani leaders. Example, we said Buhari is Jubril. We are a people who will do everything to label other people. We are a people who controls 90% of the Igbo land without allowing other indigenes of other ethnic group to be able to stay in our land comfortably. But yet, we claim that Nigerians do not love us. And we move to other people's land and stay there, build houses, give birth to children, and grow. I will end this message by saying, we want Biafra. What will Biafra look like? A Biafra that is landlocked with the five states. We want Biafra. What will Biafra look like? A Biafra that doesn't have sufficiency to produce food on its own, that still relies on the Fulani that he hates so much to supply him food. We want Biafra. What would this Biafra look like?
Ẹgbà mi, ẹgbà mi, ẹ̀ nàjà à á ṣe é nàjà fara ayé pẹ̀lú èrò ọ̀run. Ọmọ Yorùbá, ẹ̀ wá wọ̀rọ̀ kọ̀jàdá ká ti bẹ́ẹ̀ lẹ́pọ̀. Ọmọ Yorùbá, ẹ kú àìfura. Ògiri òṣèlú ti lanu nílẹ̀ Yorùbá. Aráyé wọ Yorùbá láàrin po ègbèrè ọ̀tẹ̀ náà ti ń pàkẹ́lọ̀ kan rú iná ń jó lábẹ́ aṣọ Yorùbá tó ti mọ̀.
Mo rò yí pé gbogbo wa náà la gbọ́ audio, a gbọ́ fọ́nrán ohun léyìí tó ṣe pé àná ni ọwọ́ mi tẹ̀, tó ń sọ̀rọ̀ nípa àwọn Ìgbò àti ìwà àti ìṣe wọn. Bá a gún ọ̀tá lódó pòpòpò, bá a lọ ata lọ́lọ́ wẹ̀wẹ̀wẹ̀, bá a rẹ́ ata wẹ́wẹ́wẹ́, ata ò ní pàwàdà, ata tó máa jẹ́. Àwọn Ìgbò wà lára àwọn tó ba orílẹ̀-èdè Nàìjíríà yìí jẹ́. Àwọn sì lẹ́ni àkọ́kọ́ tó kórí burúkú bá Nàìjíríà. Ẹni ẹ̀kọ́ Àgọ́ Ìrosùn tó dìde tó sì tẹ̀gbàjọba, ó pa gbogbo àwọn aṣíwájú nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, ó fà àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Ó sì ní àà tó ń jà fún ni pé Awólọ́wọ̀, torí táwọn fi gbàjọba ni pé wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé, tí wọ́n fi ṣekú pa òun náà lẹ́yìn oṣù 6, kò sí Awólọ́wọ̀ ọ̀hún lẹ̀. Yíbò, tí Yíbò bá ń sọ̀rọ̀, tí Yíbò bá ń sọ̀rọ̀, ẹ rí i pé gbogbo rẹ̀ dáadáa tí Peter Obi ń sọ, gbogbo àwọn èèyàn máa fi ṣe ìyẹn ni pé òun rọ́ ni. Kéèyàn láago kan lòun ní kí lọ́kàn wá pẹ̀lú aago kan ló ní. Ọba àka aago jọ bíi Dino Melaye, tó bá ṣe pówó ẹ̀ ló fi rà á, tó yẹ ṣe pé ojíwó òòlù tó ọba tèèyàn jẹ́, kò sí tọ́kàn mí ní tó wo lówó ló lè fowó ẹ̀ rà. Ọba àkómẹ́jẹ mọ́tò jọ rẹpẹtẹ bíi ti ọ̀kẹ́ owó, ìwọ ló lówó ẹ̀, tó bá owó ẹ̀ ló lè fi rà. Ọba àsìkọ́lé lọ rẹpẹtẹ bíi ti Eleganza Rasaq Ọkọya bàbá, ìwọ ló lówó ẹ̀, tó wo lówó ẹ̀ ló lè fowó ẹ̀ rà. Kò sẹ́ni tó ń bínú polówó ṣe lè lówó. Ẹ má ba ìlú jẹ́, ẹ má kó ọrọ̀ ìlú sí àpò ara yín láyé lè bínú sí. Ta ló sọ pé Ọkọya ṣe lówó nígbà mọ̀ yí pé iṣẹ́ rẹ̀ ní í ṣe, kò bá wọn ṣòṣèlú, kò dìbò, kò ṣe kán sẹ́ni tí ó bínú bí èèyàn. Ṣùgbọ́n Ìgbò wọ́n bàlú yìí jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo yéyí bá lè dè náà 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 bá lè dè náà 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 bá lè dè náà náà náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ń tẹ̀lé glẹ́gòfà Ìgbò, àìpé oríṣi ń dà wọ́n láàmú. Gbogbo wa kò sí bí wọ́n bá bi wèrè tọ́lọ́n bá fún làákàyè àti sọ̀rọ̀ pé ṣé kí Yorùbá dá dúró, yóò ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá bá wá bí àwọn ọlọ́pọlọ pípé ṣé kí Yorùbá dá dúró, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìbéèrè tí wọ́n wá béèrè lọ́wọ́ ọlọ́pọlọ pípé ni pé bó o láti ṣe o, àwọn ọlọ́pọlọ wà á jókòó, á ṣe báyìí, á ṣe báyìí, ìgbà báyìí, ibi láti bẹ̀rẹ̀ ni, ibi láti bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n àwọn èèyàn wa Yorùbá Nation náà náà, àwọn ò níbì kankan, wọn ò bẹ̀rẹ̀ níbì kankan, àwọn gan ò mọ ibi tí wọ́n wà, wọn ò mọ ibi tí wọ́n wà débi tí wọ́n dé dúró, wọn ò mọ ibi tí wọ́n wà débi tí wọ́n dé dúró. Ariwo tí wọ́n kàn máa pa tá a máa gbọ́ náà ni pé ah, Yorùbá Nation now now now, kìíní kan ẹ̀kan kan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbá àwọn èèyàn. Ìsàjà dé mọ́ báwọn dé mọ́, òwe ọjọ́ ń bọ̀ alẹ́ 31st fẹ́ẹ̀ pé táàkì happy new year. Ah, ẹlòmíì ọmọ ẹ gbọ́ gúdúgbé ọ̀rọ̀, ẹ gbọ́ gúdúgbé ọ̀rọ̀. Àwọn ń rọ́ wọ́n ń gbà àwọn èèyàn. Ẹ wá wo gbogbo wọn ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wá fẹ́ dọ́gbọ́n máa yọra wọn. Ẹ má dáwó fún wọn o. Ìwọ náà gbé ara wọn ò lè jọ nìyí. Ara àwọn tí wọ́n ń gbowó Yorùbá Nation tẹ́ ń gbàwé èèyàn níwọ náà wà. Bó ti wá láwọn èèyàn bíi mẹ́rin márùn-ún ní ìsìn tí ń pariwo ẹ má fẹ́ nìkankan lówó mọ́. Gbogbo tí wọ́n ti gbà ń kọ́kọ́ lẹ̀. Gbogbo wọn náà, ó kálukú wọn náà wá ti ń sọ̀rọ̀, ẹ má fẹ́ nìkankan lówó, ẹnìkan gbowó, ó ń jìbìtì lẹ́nìkan, ó gba millions lọ́wọ́ àwọn èèyàn, ó gba millions. Yorùbá ẹ ti gbẹnu sọ fáráàlú náà, Yorùbá ọ̀dá lẹ́nu rẹ̀ ń kó lòlò sọ̀rọ̀, ẹlòmíì ọmọ rí pé ń sọ Yorùbá. Ìwọ yóò lè ṣiṣẹ́ lè ṣe rédíò nígbà yẹn ti dáyé social media. Wọn kálukú wa ń gbá àwọn èèyàn, ń gbowó lọ́wọ́ àwọn èèyàn lóríṣiríṣi. Ìlú ẹ̀ ni wọ́n á tó á fi lọ, wọ́n wò pé kí làwọn tó fi lè gbá àwọn èèyàn o. Olúwo tí kó Tálíbàn wọ̀wọ́, Olúwo tí kó Tálíbàn wọ̀wọ́, Mufti tí kó Tálíbàn wọ̀wọ́, Mufti tí kó Tálíbàn wọ̀wọ́. Níbo ni ó ti kó Tálíbàn wọ̀wọ́?
Wọ́n wá lọ mú fọ́tò ìgbà tí àwọn Taliban ń wọlé ààrẹ Afghanistan ìlélẹ́yìí. Gbogbo ẹ̀ làwa kú ní lọ́wọ́. Ẹ lọ sórí kíní, ẹ rí. Ṣé fọ́tò yìí Taliban yín tẹ́ lọ gbé síbẹ̀ kọ́ yìí? Ẹ wo bí ẹ wo, ẹ rí pé ẹ wo òyìnbó tí ń bẹ láàrin wọn. Oníròyìn tó bá wọn wọlé nìyẹn ìgbà táwọn Taliban wọ ilé ìjọba, ilé ààrẹ Afghanistan nu. Amẹ́ríkà sì lọ, wọ́n fìjọba lẹ̀ fún wọn ni, torí wọ́n jọ pò ó fún 20 ọdún, wèrè pẹ́ntì ń wò láàrin wọn. Amẹ́ríkà kékeré ni tójú wọn rí Vietnam, wọ́n mọ̀ yí pé tẹ́lẹ̀ burú jù bẹ́ẹ̀ lọ. Èyí náà lẹ́sìn lọ́ọ̀bẹ̀ ọ̀rọ̀ bùnmí lèyùn. Èmi fẹ́ wọnú ọ̀rọ̀ tó bá ti jẹ bí ó bá ti jẹ mọ́ bí ọ̀rọ̀ ìtàn àtàsálẹ̀ Yorùbá, èmi fẹ́ wọ gbogbo orú èèyàn. Ọ̀rọ̀ Taliban àti bí ogun ẹ ṣe bẹ̀rẹ̀ kì í ṣe tó rú èmi lójú, kì í ṣe tó rú mi lójú rárá rárá. Ìmí ìtúnì lára àwọn kí lorúkọ ẹ̀, lára àwọn fọ́tò náà tún ní ìní ilé ìjọba ṣé ààfin Olúwo ní ilé ìjọba Afghanistan nìyẹn. Nígbà táwọn Taliban wọbẹ̀, ẹnìkan ṣoṣo tó lọ, wọ́n wá yí fọ́tò Taliban mọ́. Kí ni jákàtì tẹ́ sí ń wò? Gbogbo oníròyìn ló ní, èmi náà ní tèmi. Ah, ó dùn mí pé mo ti wà lórí program ni. Mo láwọn kéékèèké táwọn ọmọ mi máa ń wọ̀, èmi náà ní ní ńlá tó pé mo ti kọ press sí lẹ́yìn. Àwọn press máa ń wọ̀, àwọn engineer, site engineer máa ń wọ̀. Bam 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 bam. Àwa tá a jó oníròyìn, àwa náà máa ní tá a máa ń kọ press sí tá a bá fẹ́ lọ ṣiṣẹ́, kí wọ́n bá lè mọ̀ pé à oníròyìn ni wá o. Ara fọ́tò ni, ara fọ́tò ni tí àwọn kí lorúkọ ẹ̀ táwọn Taliban yà nígbà náà. Àwọn ni àwọn kò bọ̀n dání, wọ́n kó bọ̀n dání. Ìbọn wo ni wọ́n kó wá dání? So Kírísítẹ́nì pọ̀ rẹ̀kẹ̀tẹ̀. Ara fọ́tò ni. Ṣébọn àwọn eléyìí ni wọ́n wá lọ gbé, ni wọ́n á sọ pé àlejò tó lúwo gbà ní. Níbo ló ti papọ̀ mọ́ra wọn? Níbo ló ti papọ̀ mọ́ra wọn? Èmi èsì alábòsí, ọ̀pọ̀lọpọ̀ wá ń pè mí, ẹ bá bẹ̀rẹ̀ sí ní wí náà dandan. Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn Islam, ẹ̀sìn ọ̀là lẹ̀sìn tèmi, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn tèmi. Ìjẹ́ mùsùlùmí mi iná ló jẹ́ kó rí mi ó pé. Ìjẹ́ mùsùlùmí mi ló jẹ́ kí n mọ̀ yí pé màá bu ọ̀wọ̀ fún Christianity. Ìjẹ́ mùsùlùmí mi ló jẹ́ mọ̀ pé màá bu ọ̀wọ̀, màá bu ọlá fún ẹlẹ́sìn ìbílẹ̀, torí pé mo jẹ́ mùsùlùmí tí bàbá tó bí mi sì kọ́ mi ní Islam tòótọ́ bá a ṣe bá nílẹ̀ Yorùbá. Nígbà mo wí, nígbà tí Mufti Ìwó gangan jáde tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ fẹnu àbùkù kan àṣà wa àti ìran Yorùbá, mo jáde, mo fún lésì. Ẹ gbogbo yín náà lẹ́rí ń gbà wọn. Ó wá di pé kí wọ́n wá parọ́ ńlá tó lè dàlúrú. Mo wá jáde, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí nì. Inú wa ń bí yín, ẹ bínú kú ni, ẹ bínú kú, ẹ jẹ́ lọ mu sódà, ẹ bínú kú ni. Islam ní ilẹ̀ Yorùbá ní bá a ṣe bánu, bá a ṣe bánu, torí pé ẹ̀sìn tiwa ẹ̀sìn àlàáfíà ni, bíbí tiwa bíbí ire ni. Ọmọ Ìbàdàn lèmi tó gba gbogbo òlú, gbogbo òlú tí ń bẹ́lẹ̀ Yorùbá pátá ńlọ́jà ìdílé ọlá nìbàdàn. Bọ́ ọba ti dákọ ìlú rẹ, ń dákọ àwọn ìdílé rẹ, yálà wọ́n ti jọba rí ni o, wọ́n ti jẹ balógun Ìbàdàn rí ni o, wọ́n ti jólóyè àgbàlẹ̀ Ìbàdàn rí ni o, ojú ẹsẹ̀ ní ìmọ̀ sọ fún ọ. Déédé Èkìtì, déédé àwọn akọni Èkìtì, wọ́n ní wọ́n láàyè Ìbàdàn. Arúlógún ńkọ́? Arúlógún bí èéfín mú ẹsẹ̀ Èkìtì bẹ́ẹ̀ fún àlàyé lárúlógún. Arúlógún kan náà, ilé olóyè Arúlógún, bẹ́ẹ̀ fún àlàyé ni wọ́n. Wọ́n sì tiẹ̀ fa àlàyé wá sí Ọ̀kànlá, Ọ̀kànlá wọ́n gbà wá síbàdàn. Ká tó wá sọ àwọn Ìjẹ̀bú ni, àwọn Ẹ̀gbá ni, àwọn Òwu ni tó tiẹ̀ pọ̀, Òwu ló tiẹ̀ pọ̀, àwọn Ìkòyí ni, Ìgbẹ́tì ni, Ọ̀yọ́ ni, Ìjẹ̀ṣà ni. Bá a ṣe kóra wa jọ Ìbàdàn nu. Ìlú àlàáfíà lèmi ti wá, ìlú tí wọ́n ti fààyè gba ẹnikẹ́ni. Wọ́n ń gbé, wọ́n wá ń gbé, wọ́n ń gbé gbèkúgbè kí Olúwo ti kó, wọ́n ti fẹ́ fi máa fẹ́ yún gbowó lọ́wọ́ àwọn yẹn. Ẹni tó ṣe fọ́ìsì ẹ̀ wọ́n gbẹ ẹ̀gbọ́n tó wí ẹ̀ tàbá wí fún yín tẹ̀ bá lẹ́ẹ̀gbọ́ lolúwo ti kó Tálíbà wá wọn. Nígbà Olúwo sì ti kó Tálíbà wá, ẹ gbogbo owó tẹ̀ ti gbà, ẹ kó lẹ̀ káwọn ra, wọ́n máa ra nǹkan ogun. Ẹ bá kọ ní ìwé ẹ lọ ọjà, wọ́n pa ségè sí yín lára. Ẹ rò pé àwọn ọmọ ìwúgọ̀ ẹ lọ jà bí ẹ bá nítorí pé ẹ wá Tálíbà ń kí, ẹ fẹ́ lọ máa jalè, tó fẹ́ lọ jalè, ẹ fẹ́ lọ máa kìnáàpù wò.
Ìgbà tí Olúwo ti pe àwọn Fúlàní, ó pe gbogbo àwọn Ìgbò, ó pe gbogbo Yorùbá, ẹ jẹ́ á ṣe ìpàdé. Gbogbo yín ẹ̀ nígbà, ṣùgbọ́n torí pápò sí àtọ̀tẹ̀tẹ̀ ṣe, Olúwo sì fún wọn kìlọ̀. Olúwo lọ bá wọn, ó ní ẹ wá, ẹ̀yin Fúlàní, ẹ má gbénu gbẹ, jáwọn ọmọ yín náà máa lọ iléèwé, ẹ ń ró àwọn ọmọ yín sí school. Ọmọ tẹ́ bá ń kàwé kò ní í wùwẹ́ ẹranko. Olúwo sọ ńgbà náà, ó tún lálé wọn pé tẹ́ ẹ bá pẹ́ nú igbó, ìwé ẹranko lẹ́yìn náà ó mú. Bẹ́ẹ̀ bá wà láàrin ìlú, ẹ mú wà rìn ìlú, ẹ ti rìn pọ̀ mọ́ èèyàn, ẹ mọ̀ sí èèyàn, wọ́n dá yín lẹ́kọ̀ọ́. Gbogbo ìgbà ẹ̀ ríran rí níjọ́jọ́ tí wọ́n ń kidnap tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹ dáàpọ̀ ẹ tí wọ́n kidnap ní ilẹ̀ Ìwó, torí pé Olúwo ò fún yín láyè rádaràda. Tèmi náà lẹ ti ń tú àṣírí ara yín pé Yorùbá nation, Yorùbá nation, yín náà lẹ́ ń kidnap, èyí náà lẹ́ ń kidnap. Aláròyé ń gbé ètò kan, ẹni ń dá akọ ìkan lára àwọn ajìjàgbara wípé ńgbà tẹ́ fẹ́ kidnap ẹnìkan tí wọ́n pa níjẹ̀bú Òde, òun lòun fẹ́ kọ́kọ́ fẹ́ gbéṣẹ́ fún ọ̀dọ́ òun lò ó wá fóun láwọn kan. Etí gbogbo yín di ọjẹ́rọ́ ni, ó jó òótọ́ ni, ẹnìkankan yóò lè fọ èsì yìí pé tó irọ́ ni, òótọ́ ni. Àbí ìbẹ́yìn lẹ̀ ń tó àṣà ara yín tẹ́lẹ̀ náà pé gbogbo àwọn tẹ́ ń kidnap lẹ́kìtì, ẹ̀yin lẹ wàá nú igbó tẹ̀ ń jí àwọn èèyàn gbé. Bí náà ọ̀bá láwo kò lè fo òkè odò, bí náà ọ̀bá láwo kò lè fòkè odò. Bí kò bá sí kidnapper ọmọ Yorùbá, kidnapper ọmọ Fúlàní, ọmọ Haúsá ò lè rí sẹ́sẹ́. Ibi gbogbo ẹ̀ là ń gbọ́. Ọlọ́pàá wa ń gbàbọ̀dè, sọ́jà wa ń gbàbọ̀dè, ọmọ Yorùbá ń gbàbọ̀dè, ibi náà fi ń jí wa gbé. Nígbà wọn bá jí yàn gbé tó sì lọ bẹ́ẹ̀, kí ni ojúṣe iléeṣẹ́ ọlọ́pàá? Kí lójúṣe iléeṣẹ́ ọlọ́pàá? Ẹ wo tó ṣẹlẹ̀ nínú oṣù kẹwàá níjàyè lọ́nà Òkè Ògùn, tí àwọn fìjìláńtẹ́ tí wọ́n lọ. Gbogbo owó tẹ́lẹ̀ ń gbà lọ́wọ́ àwọn èèyàn, èmi rò pé ti gbé bíi 10 million fáwọn fìjìláńtẹ́ ọ̀gá wọn ní pé tó ₦10 million rèé, gbogbo nǹkan tẹ́ fẹ́ rà, gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. Mo kọ̀ wá sẹ́ni kankan wọn nílùú òyìnbó náà, àwọn tẹ́ pariwo Yorùbá Nation olè tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn pé ọ̀yá o, ẹ já ṣe ètò àwọn fìjìláńtẹ́ yìí o, tí wọ́n pa àwọn egede egede márùn-ún ni wọ́n pa. Wọ́n sì gba àwọn èèyàn méjì tẹ́ ti kidnap. Kódà ẹnìkan wọ́n ní ṣé kò wọn ò ti rí bíi 38 million, 750 million kan wọ́n láwọn lọ pé tó wọn ò bá pé ọ̀la làwọn pa. Wọ́n sì rí gbà lọ́kọ̀ọ́lá àjọ náà. Wọ́n sì pa gbogbo wọn nípakúpadà nù. Láwọn ọmọ wa tó dúró déédéé Ìbàdàn nù, láwọn ọmọ wa tó ṣe pé confam ní àpá àti wèrè. Kájọ káyé ta àwọn èèyàn tí ìkankan bá ń sẹ́ńbì kan, ẹja afura. Ilẹ̀ ti gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ Ìgbò tí wọ́n sọ nípa àràn wọn o. Wọ́n sì wá ń tanra wọn. Declaration tí Dúpẹ́ Onítìrí ṣe, ìwé tó fi declare dà, ẹ jẹ́ gbogbo ayé ó rí declaration dà. Wọ́n láwọn declare nínú ẹ̀mí ọpọlọ dà dá, wọn láwọn declare nínú ẹ̀mí. Ẹ̀ ń ta àwọn èèyàn jẹ. Á ṣètùtù o, ara màálù 10 o, ara ìjàpá 20 o, ètùtù. Àwọn tí pásítọ̀ olè ó ń jìbìtì inú yín náà, àwọn náà lọ́nú àwẹ̀ o. Ẹ̀mí Olúwa ń bá mi sọ̀rọ̀, wèrè, Olúwa ń bọ́ sọ̀rọ̀ ní gbogbo ayé ìmọ̀sọ̀, gbogbo ayé mi ìyọ̀bì kankan lẹ̀, kò sí ẹnì kankan tó Olúwa ń bá sọ̀rọ̀ ní gbogbo ayé. Àwọn tó Olúwa ń bá sọ̀rọ̀, àwọn òjíṣẹ́ ti lọ nílẹ̀ Yorùbá, nínú àwọn Lárúbáwá, nínú àwọn ọmọ Ísírẹ́lì, ní India, ní China, sáà tí wọ́n ti lọ. Sáà rorí rẹ, ṣètò ìgbésí ayé rẹ la wà. Sáà Olúwa ń bá mi sọ̀rọ̀. Olúwa ò bá wọn sọ̀rọ̀ mọ́ ní Israẹli tẹ́ ti mú Christianity wá. Olúwa ò bá wọn sọ̀rọ̀ mọ́ ní Saudi Arabia tẹ́ ti mú Islam wá. Olúwa wàá fi ìgẹ̀tílẹ̀ níbi tí Ọ̀rúnmìlà wà, kò bá sọ̀rọ̀ mọ́. Ìwọ wèrè, olè, olè lolúwa bá sọ̀rọ̀, olè 419, ìwọ lolúwa wà máa bá sọ̀rọ̀. Olúwa ti bá mi sọ̀rọ̀ o, wọ́n ti ní Yorùbá Nation àbọ̀ sí. Ẹ kú oríire ọmọ Yorùbá o, ẹ lọ mọ́ ẹjú, ẹ lọ mọ́ Yorùbá. Màmá rẹ̀ rè pé ilé náà sì mọ̀ pé òun ta àwọn èèyàn, òun fọpọlọ àwọn èèyàn ṣeré ni. Dáradára rádaràdá rádaràdá, ẹ wà ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ ń balẹ̀ Yorùbá jẹ́. Ṣé mẹ́sẹ̀ máa ń gba Yorùbá Nation nìyẹn? Bẹ́ẹ̀ ṣe máa ń gba nation, bẹ́ẹ̀ ṣe máa ń bórílẹ̀-èdè kan ṣe máa ń kúrò lábẹ́ orílẹ̀-èdè kan nù. Ẹ wá fẹ́ sọ Yorùbá dẹrú. À ń sọ fún yín pé á lọ, àmọ́ kì í ṣe ọ̀nà tẹ̀yìn ń gbé gbà yìí. Láti ọdún tó lọ mo ti ń pariwo pé kí lọ́kàn owó níbi ọ̀rọ̀ Yorùbá Nation. Èmi tí mo kọ́ ń jáde sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà àwọn kan bá gbowó tí ò bá fáwọn kan, wọ́n bá bára wọn jà lónà máa pariwo Àwọn tó ń kọ́kọ́ ń pariwo pé kì í sọ̀rọ̀ owó, àwọn tí wọn ò rí jẹ́ ń bẹ̀ tí owó díjà wọn lẹ̀ ní, èmi ni mo kọ́kọ́ jáde lọ́dún tó lọ. Àwọn tó ṣe ń wò mí lè jẹ́rìí sí i. Kí ni ohun tó jẹ mọ́wọ́ ń bí owó ń bí ọ̀rọ̀ tá à ń ṣe? Irú plan eléyìí, àwọn tó jẹ́ èèkàn nílùú ni wọ́n máa ń gbé. Bí ìgbà tí ológun bá fẹ́ dìtẹ̀ gbàjọba nìkan wá ní ẹ̀yà aráàlú ẹ máa dáwọ́, a fẹ́ dìtẹ̀ gbàjọba o. Sẹ́ni pórí àìpé orí. Ṣùgbọ́n gbà wọ́n ti mọ̀ pé ọlọ́mọ ìjàrá oko ọgbọ́n káró ilé ọmọ tó ń tú jẹ. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ló èbò tẹ́ ẹ rò pé ìgboro lẹwà, sókó lẹwà, wọ́n wá fòkó kó yín. Ẹni tí ò tó yín, ọ̀pọ̀nù tí ò kàwé, tí ò ní family background gidi kan, yóò wá jókòó, yóò máa sọ̀rọ̀ 5 hours, 6 hours. Inú tí náà àti dá gúrùpù lẹ́ o, wọ́n wá máa dáwó, wọ́n máa dáwó, wọ́n máa dáwó. Ẹlòmíì ó jókòó nù, yóò máa fowó yín gbádùn, wọ́n tó fowó yín gbóbìn, wọ́n fowó yín ralẹ̀, wọ́n fowó yín ṣe business. Nígbà wọ́n mọ̀ pé làákàyè sọnù, mo dẹ̀ ń pariwo. Nígbà mo bẹ̀rẹ̀ àwọn ẹni à wọ́n mú mi lọ́tà nígbà ni mo ní mo mọ tí mò ń sọ, mo mọ tí mò ń sọ. Alẹ́ gbọ́ nǹkan, ẹ rí àgbà yahoo, ẹ rà àgbà yahoo ẹjọ́ thirty first káwí. Nígbà wọn wá ríbi tí wọn ò ríbi tí wọ́n sì dé ìwọ wọn wá fẹ́ ọ̀rọ̀ owó wọn fẹ́ máa rán mọ́nu. Á tètè jáṣẹ́ wọn, irọ́ lẹ̀ ń pa. Tálíbà ọ̀wá bólúwò, dókítà tó wá láti Turkey ló ti wá. Nígbà ẹ wá bẹ̀rẹ̀ sí ní pè mí, ẹ̀yin Turkey, Arab country ní Turkey, òpònú, Turkey èsì Arab, olódò ní ọ̀mọ̀wé ni. Dá sọ pé ká ẹ kàwé nù, ká ẹ sì máa ṣèwádìí, olódò òpònú. Turkey wo ni, Turkey wo ni Arab? Turkey wo ni Arab? Roman Empire. Nígbà tí agbára Roman Empire tó pọ̀, àwa pín sí méjì. A ní tá à ń pè ní Western Rome, a sì ní tá à ń pè ní Eastern Rome. Wọ́n wá yẹ ilẹ̀ Lárúbáwá jù ú lẹ̀, kò sí tẹ́ fẹ́ mú bẹ̀ tó rásálẹ̀ ni. Wọ́n fi ilẹ̀ Lárúbáwá lẹ̀, ó dá wà. Western Rome, àwọn ní Italy lónìí láyé Roman Empire. Àwọn Eastern Rome, àwọn ní Istanbul, Constantinople. Àwọn wá ní Istanbul, àwọn ní Turkey lónìí. Tó pé a pín láàrin ọmọ bàbá méjì, ọmọ ìyá méjì náà láti pín Turkey, láti pín Roman Empire, láti pín Rome sí méjì. Wọ́n sì ṣe àkóso gbogbo Europe lápapọ̀ ní Turkey. Turkey èsì nígbà tó ọmọ tán. Ṣùgbọ́n yìí lẹ́yìn ni àwọn mùsùlùmí lọ bẹ̀. Nígbà agbára dé, àwọn Arab lọ bẹ̀. Kèésì ìṣebẹ̀ nìkan ni, gbogbo Andalus ní Spain, mùsùlùmí, gbogbo àwọn ilé ńláńláńlá, àwọn chọ́ọ̀chì ńláńlá tó jẹ́ old church, àwọn mùsùlùmí ló kọ́. Ìdí nu tó ṣe pé agbára wọn láti Morocco ó wọbẹ̀. Ilẹ̀ Morocco ìní fi ń wọnú Spain. Láwọn èèyàn tó jẹ́ Arab tó jẹ́ Morocco, wọ́n ń bẹ ní Spain dòní. Ìní Morocco fi ń jẹ́ ẹlẹ́jẹ̀ mẹ́ta tàbí oníran mẹ́ta. Wọ́n lè pe Morocco ní Europe, wọ́n lè pe Morocco ní Africa, wọ́n sì lè pe Morocco, wọ́n lè pè wọ́n ní Arab. Àwọn Arab wá, wọ́n jókòó, wọ́n gbà nínú ilẹ̀ Nubia, alẹ́ Afriki ìlà fi ń pe àwọn apá abẹ ní Maghrib, àwọn North Africa la fi ń pè wọ́n bẹ̀. Kí Maghrib, kí sì ní Maghrib nínú èdè Lábáwá, òòrùn wọ̀ náà fi pè wọ́n pé àwọn Lábáwá tó wà ní ìwọ̀ oòrùn, Maghrib. Àwọn wọ́n wá bá Arab ṣe, wọ́n wà lórí ilẹ̀ Áfíríkà, wọ́n sì wọnú Europe. Àwọn Europe náà kún wọn tí wọ́n jọ fẹ́ra wọn, tó wọnú àwọn Germany náà bẹ́ẹ̀ tí wọ́n jọ fẹ́ra wọn. Ní pé ẹ ṣèwádìí ààrẹ òpìtàn lèmi, ìtàn tẹ́mi ọ̀bá mọ̀ ìní sọ, mo sọ fún yín, ìtàn ilẹ̀ Yorùbá mọ̀ ọ́n rán lọ́wọ́lọ́. Àmọ́ jọ ń bá fẹ́ sọ bí Yorùbá ṣe bẹ̀rẹ̀ nínú ìtàn ayé, ìjọ náà lẹ́ẹ̀gbọ́ ìtàn. Bá fẹ́ sọ bí Yorùbá ṣe bẹ̀rẹ̀ nínú ìtàn ayé, lẹ́ẹ̀mọye ẹgbẹ̀rún mọ̀ sọ fún pé ìran wa ti wà lélẹ́gbẹ̀rún ọdún 11. Ẹnìkan pè mí ní ẹnujọ́ mẹ́ta yìí, ó ní pé ààrẹ òpìtàn, ó ní pé ìran Yorùbá àìṣe ọmọ Ádámọ̀, wípé Adáwà. Mo ní òkàrè, ọmọ Ádámọ̀ ni wá, àkọ́kọ́ ẹ̀ tọ́lọ́ kọ́kọ́ dá sórílẹ̀ ayé. Ṣùgbọ́n tí Bíbélì bù fún tàn Ádámọ̀, Ìní àwọn sáyẹ́ǹsì ò fi gbà á. Nígbà mo lọ sí ilé ńlá lọ́hùn, ìní mo lọ sí Mọ̀tàlá, mo lọ tú ìwé kan, ìwé èpo ẹ̀yìn ẹ̀ ti já, ìwé tí mo máa ń ròyìn fún wa ní The Bible, the Quran and Science. Ìpẹ́ wọ́n dà pé ní ńlá kan gan bẹ tí mo tún rà lẹ́yìn ilé ìtọ́nà bá ní kí n rí bẹ̀tẹ́ bá lọ, PDF ẹ̀ wà online, The Bible, the Quran and Science, PDF ẹ̀ ó wà online tá a lè rí, a máa rí PDF ẹ̀ ń bẹ̀. Ọdún tí Bíbélì bù fún ló kéré. Wọ́n máa ń pe Áfíríkà ní Nubia. Nubia, wọ́n pe Áfíríkà ní ilẹ̀ Nubia. Wọ́n ń pe àwa Yorùbá ní Lúàbí, ọmọ Lúàbí, Nubia, Nuàbí. Ṣùgbọ́n èdè ń jìnnà. Mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí kan nípa Ìjẹ̀bú, èdè, àsomọ́, òrìṣà, ìlànà wọn mọ́ Ìjẹ̀bú mọ́ Egypt. Mò ń rí àfijọ́ ń bẹ̀. Lẹ́yìn ẹ̀kún omi ìlà wa tá à ń lo ayé yìí, ọ̀rọ̀ wa pọ̀. Ṣé nígbà náà, ṣé gbogbo ayé náà lómi parẹ́? Yorùbá tá à ń jẹ́ ọmọlúàbí, àmọ́ pé Nóà ń bẹ, ọmọ Nóàbí tá à ń jẹ́ ọmọ Nóàbí náà ni a tó ń pè ní ọmọlúwàbí. Ọmọ Nóàbí gangan ní pípé tààràtààrà, tọ́pọ̀lọpọ̀ àwọn professor of history àtàwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ṣẹlẹ̀ lórí ọmọ Nóàbí náà ní Nubia náà pé tá ń pe Áfíríkà ní tá à ń jẹ́ ni wọ́n ń pe Áfíríkà tẹ́lẹ̀. Ó dẹ̀ ti sọ fún wa òpìtàn, kí lorúkọ ẹ̀, Herodotus kọ́ ni, Herodotus, Greek historian tó ti wáyé ní nǹkan bíi 2500 years sẹ́yìn. Wọ́n èbí Jesus Christ, Jésù ọ̀báláyé, Jésù lè gbọ́ ọ̀rọ̀ nípa rẹ̀ ni. Anabi Muhammad sọlá ọ̀báláyé, anabi lè gbọ́ nípa rẹ̀ ni. Ó ti wá, ó ti lọ, ó sì ti kọ ìwé ìtàn rẹ̀, gbogbo tó sojú rẹ̀ àtàwọn tó gbà ṣáájú kóhun tó wá. Ó sì sọ ń bẹ́ẹ̀, ó sọ bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe jẹ́ àwa òtù nígbà náà, àwọn ọmọ Noabi, Nubia. Ìní pé ìtàn èèyàn kọ́kọ́ farabalẹ̀, ọ wá gbé trẹ́ẹ̀dì kú ò. Bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí kí wá nítorí pé bàbá kan ń bọfá, ń fẹ́ràn bọfá, bàbá kan ń bọ Ògún, tí ì bá lọ ọbẹ̀ bó ní ṣe rí tàgbà ní oṣù kẹwàá nígbà wọ́n ṣe ọdún Ọ̀rànfẹ̀, ẹnìkan bá comment, ẹ̀ ń promote àwọn ẹlẹ́bọ. Mo ní máa wo dìdìrì, máa wo pòlù, ẹ̀ ń tẹ̀ mọ́ ìtàn àwọn ẹlẹ́bọ. Ẹ̀ ń ṣe ìwọ bẹ́ẹ̀ ṣẹlẹ́bọ, ìtàwọ́ ní bẹ́ẹ̀lì rẹ, ìtàwọ́ bàbá rẹ ní nínú ilé ó nítàn. Àwọn tí wọ́n nìtàn nu ibi tá a sì ti mọ̀ pilẹ̀ nu nínú orin tí wọ́n bá ń kọ tí wọ́n fi ń bọ òòṣà, á mọ̀ rí ìtàn bẹ́ẹ̀. Nínú oríkì tí wọ́n bá ń kí òrìṣà, á mọ̀ rí ìtàn bẹ́ẹ̀. Nínú bí ìjókòó ni o, ìsọ̀rọ̀ ni o. Nígbà débì kan nílé Ọ̀rànfẹ̀, a rí àwọn òkúta àṣẹ̀ǹbáyé bí wọ́n ṣe ń jókòó ńgbà náà, bí wọ́n ṣe ń tan náà, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ara ṣe ìwádìí nu. Àwọn akó ń bẹ́ẹ̀ àwọn àyè kan, bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì, á bà bẹ́ẹ̀. Bàbá wọ̀ ní rìsá sì wá, wọ́n sì wá ṣe ojúṣe wọn. Kí ló dé tó ṣe yí pé bàbá wọ̀ ní rìsá fi wá? Ìtàn ni. Nígbà tí ilẹ̀ jẹ́ ń sú lọ, kò ní bàbá ò ní wá, wọ́n ní bàbá ò ní wá, bùkún bàbá ọ̀ wá pé èèwọ̀ ni, bàbá ò gbọ́dọ̀ má wà àwọn èèpọ̀ ọdún oúnjẹ. Nígbà wọ́n sì ń kí Ọ̀rànfẹ̀, gbogbo àná la gbọ́ ọ̀rà ló bí Odùduwà. Odùduwà yín tó tẹ̀wọ̀n rán wá láti sánmọ̀ nu, Odùduwà yín tó wá láti Mẹ́kà nu. Ọ̀rà ló bí Odùduwà. Ìtàn ń bẹ, àṣà ń bẹ. Ẹ ń bá fẹ́ mọ ìtàn, ẹ lọ Ilé Ifẹ̀, ẹ lọ Ilé Ifẹ̀. Ẹ ń bá ní Yorùbá ò nítàn, kò fẹ́ gbọ́ tàn. Ẹ ń bá fẹ́ gbọ́ tàn, yóò mọ̀ pé Yorùbá nítàn. Máa ṣe rán dandan, ẹ máa sòsì, ẹ ń sòsì bí ẹran aṣẹ́wó, ẹ ń tẹ̀lé lẹ́gùn falẹ̀ Yíbò. Nígbà wá rí pé àwọn ò rí nǹkan kan ṣe ni wọ́n á fi gbé ọ̀rọ̀ Taliban pé Taliban lọ wá sáàfin Olúwo, lẹ́yìn tó ti ń ṣe, tí wọ́n ti ń gbẹ́ kànga, tí wọ́n ń gbẹ́ bọ́ọ̀hù, tí wọ́n ń náwó fáwọn skul. Kí náà ló sì fà á nígbà tíjọba ò sojúṣe wọn? Mò ń gbọ́ ní ìsìn báyìí, wọ́n ní ₦10 million wọ́n ń fún local government. Gómìnà, àwọn gómìnà yìí, wọ́n gbowó àwọn local government, àwọn dàpọ̀, wọ́n wàá fún alága ìjọba ìbílẹ̀ ní ₦10 million yìí pé owó tó ná ní o fún local government kan lóṣù.
Ìdí nu tó ṣe pé láti bí ọdún bíi 8, ẹ bá ń bi àyàn pé ẹ mú títí ẹyọ kan tí local government dá ọ̀dà sí wa, ẹ mú nǹkan tí local government ṣe tó máa jẹ́ amáyédẹrùn, ẹ mú wá. Ìpínlẹ̀ Ọ̀yọ́ lèmi ń sọ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ lèmi ń sọ, kálukú náà máa yẹ ìpínlẹ̀ rẹ̀ wò. Nígbà tí local government ti lè ṣe, bó la ṣe ní máa wá ràn lọ́wọ́ lọ́ọ̀ta láàní doníbàárà. Ìdí nu tá a fi doníbàárà. Kírísítẹ́nì ń gba bárà, onífá ń gba bárà, aráàlú ń gba bárà, àáfà ń gba bárà. Ẹ wá ràn wá lọ́wọ́ o, adálé kéwúlẹ̀ o, ẹ wá ràn wá lọ́wọ́ o, adá skul lẹ̀ o, ẹ wá ràn wá lọ́wọ́ o, à ń kọ́ mọ́sálásí o, ẹ wá ràn wá lọ́wọ́ o, à ń kọ́ ṣọ́ọ̀ṣì o, ẹ wá ràn wá lọ́wọ́ o, a fẹ́ bọ́ o, a fẹ́ bọ́ o. Ọlá túláàsì mo ṣe fi omi síwájú ìta ilé mi káwọn èèyàn máa pọ́n bí ọ̀bá tó sínú èmi níbà wọn pọ́ǹpù ẹ̀. Ọlá túláàsì nígbà mo rí i pé gbogbo kànga tí wọ́n mú bẹ̀ kò dá lẹ́nu, kò dáa. Tẹ bá mọ ọ̀nà jíjìn táwọn èèyàn tí wọ́n ń pọn mi, ìbílẹ̀ la tó pariwo tá à ń bẹ àwọn èèyàn pé tẹ́ ẹ bá tiẹ̀ lè fún wa ní bọ́ọ̀wò kan, a sì ń bẹ mufti Ìwó náà, irú bọ́ọ̀wò tí wọ́n ń gbé tẹ́ bá lè àwa mọ ibi tá a bá àwọn èèyàn gbé sí, tí community tá a bá sì gbé síbẹ̀, àwọn ni wọ́n mọ̀ ṣe agbátẹrù rẹ̀. Ọba wù wọ́n, wọ́n mọ̀ tà á. Tẹ́ bá ń tà á, owó tẹ́ bá níbẹ̀ wọ́n tún máa fi ṣe nǹkan sí community. Tẹ́ bá nígbà ẹ mẹ́ta o, tó bá bàjẹ́ sí wọ́n lọ́ọ́ bá wọn tún sí, wọ́n kọ́ lọ́ọ́ bá wọn tún sí. Tí wọ́n bá gbé fún wọn, wọ́n máa tà lówó tí ò gínra, torí wọ́n tí ò bá síná wọ́n ò rèpo fi pọ́ǹpù. Kò dàbí tèmi nínú ilé tó ṣe pé èmi mọ̀ yìí pé èmi ní fowó ara mi rí epo tí fi pọ́ǹpù omi fáwọn èèyàn. Torí gbogbo ẹlòmíì ẹgbẹ́ wọ́n gbẹ kínní fún wa lọ́fẹ̀ẹ́ ni. Ẹsẹ̀ bá gbẹ fún wa lọ́fẹ̀ẹ́, ṣé ìwọ lọ́mọ bá wọn, ìwọ lọ́mọ repo, ìwọ lọ́mọ mójútó? Àbí ọ gbọ́dọ̀ ní títítì, ọ gbọ́dọ̀ ní sísí, wọ́n gba èèyàn bẹ́ẹ̀. Apẹ́ ẹ kí wọ́n tà ní Better Life, ẹlẹ́ni wọ́n máa tà ní ₦30 kọjá tí ó rọ àwọn èèyàn lọ́rùn. Ẹ tẹ́ ẹ gbà bẹ́ẹ̀ náà, ẹ create job fún òun náà nu, òun náà máa jẹ́ bẹ́ẹ̀, kò ní í ṣépè fún yín. Tí nǹkan bá sì fẹ́ mú owó tí wọ́n bá ń ṣe, bóyá pumping machine ni o, àwọn kìnìún sọ̀márì tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lè tún ṣe. NEPA ó mú bill wá fún náà ò nítorí pé ó ti jẹ́ bọ́wọ́ community, NEPA ó gbowó náà rẹ̀. Torí náà ìjà wò àpéjọba ìjọba ìbílẹ̀, local government ń sojúṣe wọn. Kí ni Mufti Ìwó ọmọ sọ pé òun ń wá ìrànlọ́wọ́? Ẹ wá gbẹ́ kànga, ẹ wá gbẹ́ bọ́ọ̀wù. Láti yọ ọdún iná bọ́ọ̀wù náà láti ń gbẹ́. Gbogbo omi láyé àwọn Bọ́lá Ìgè ó wá ń bàjẹ́ sí ni láti 1999 tá láti gbàjọba, 1999 sí ọdún yìí, 23 years tá a ti gbàjọba, kò wá sí omi ní. Ṣé Arápájà kọ́ ní bẹ ní deputy governor láyé Akálà ni nílé wa ní Mọ́tàlá lókè Adú? Àwọn èèyàn mọ̀ ẹ́ tó bá ti gbókè Adú, ẹ bá ti kúrò lọ́dọ̀ wa Òkè Adú, government house lẹ́ ń lọ. Ẹ bá ti kúrò lókè Adú, tẹ́ ẹ fònà sọ̀rọ̀ báyìí, ẹ bọ́ sí ìdí ògògó inú ọgbà NTA, ẹ kúrò mẹ́ẹ̀ báyìí, government house lẹ́ ń lọ. Ilé wa sí government house kò tó kìlómítà 1 o. Ibi tẹ́ ti wá sí bọ́ọ̀lù, ibi tẹ́ ti wá sí bọ́ọ̀lù, deputy governor ló wá sí bọ́ọ̀lù ládùúgbò wa. Deputy governor Arápájà ńlọ wá sí bọ́ọ̀lù ládùúgbò wa. Èmi sì ń bẹ lóníwà sísànsán gbà náà, mo gbá máìkì mú, mo ní sẹ́rí pójú ti gbogbo yín. Àwọn kan máa ń forí Adélábù, Adédìbú ń bẹ láyé gbà náà, nìkan bá forí járí bàbá wa àfa àgbà Mọ́tàlá, àfa àgbàlẹ̀ Ìbàdàn ìjẹta, wọ́n sì ń bẹ láyé. Bàbá ní tó o bá mọ nọ́mbà Adédìbú jẹ́ ń fún ọ, sọ fún Adédìbú pé Mọ́tàlá lè fẹ́ kó tọ́ọ̀gì wá. Ṣé lọ́lọ́pàá? Ṣé deputy governor wá sí bọ́ o? Orí mi o, deputy governor wá sí bọ́ o. Ṣe ni pé nǹkan ti kú ọpọlọ wa lọ láyé àwọn Bọ́lá Ìgè? Báwa bá ń ti iléèwé bọ̀, á gbomi sómi ẹ̀rọ báyìí ni tí ọmọ ya sí wa lẹ́nu, tá a gbórí sí, tá a fi fọsẹ̀. A sì ní dispensary ní géètì ní ẹ̀gbẹ́ ìdí ògùngùn lẹ́yìn NTA. Ibẹ̀ la máa ń lọ tí nǹkan bá ti mú wa, wọn ò ní mú wa wálé, á lọ gbòògùn, wọn tọ́jú wa ń bẹ̀ ni. Tó bá ṣe pé kí wọ́n mú wa padà sí school, wọ́n dá wa padà sí school. Tó bá ṣe pé kí wọ́n mú wa lọ lé ni wọ́n mú wa lọ lé, wọ́n kọ́kọ́ tọ́jú wa. Níta àbánu gbogbo ẹ̀dá lónìí, ẹ bá ń béèrè 10 million, èló ní local government kọ̀ọ̀kan ń gbà lówó Tí federal government ń fún local government kọ̀ọ̀kan, èló ni federal government ń fún wọn? Àmọ́ ṣùgbọ́n tá a gbọ́ ni wípé ₦10 million ni wọ́n ń fún, ni àwọn gómìnà wa ń fún local government. Ọba tán, local government ọba nìkan. Ṣé ₦10 million tó gómìnà gan-an lójúmọ́ lójúmọ́? Àbẹ́yìn kọ́ èèyàn nàkúnà ọmọ náà Bíbélì. Alága tẹ́ ẹ fún ₦10 million yìí, sótó ó ná lóṣù kan lóun gangan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí alága tó sì láwọn èèyàn? Ọ̀yá, ₦10 million, ẹja gbé sí dọ́là, ẹja gbé sí dọ́là. Abẹ́ ẹ̀ mọ tẹ́, abẹ́ ẹ̀ mọ iye owó tá à ń sọ. Kì í ṣe $10 million o, ₦10 million ni o. Ẹja gbé wọ́n dà pé 800, 800 kọ́lẹ̀ ń ṣe kinní báyìí, 800 ni ẹ̀ ń ṣe dọ́là. Ẹja gbé sí dọ́là fún wa. Inú $12,500 ìnáwó tí wọ́n ń fáwọn local government wa, $12,500. Owó tí ọ̀rá táyà mọ́tò yín, táyà mẹ́rẹ̀ẹ̀rin tí gómìnà ń lò. Ẹ bá fẹ́ họ́dà táyà mọ́tò yín wá láti ìlú òyìnbó. Gbogbo orú nǹkan báyìí ní tí ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tó wá wá anípa rẹ̀, àwọn tàún tí wọ́n gbé èèyàn wá àti mufti, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí. Bí mùsùlùmí ṣe ń jàǹfààní ìní Christian jàǹfààní, lẹ́ni tí ò ṣe nǹkan kan ń jẹ àǹfààní. Wọ́n gbé kalẹ̀ fún ẹ̀sìn Islam ni, ṣùgbọ́n tí èsè mùsùlùmí náà ń jàǹfààní rẹ̀. Bó ṣe jẹ́ pé ńgbà tí àwọn Catholic wọ́n gbé Catholic hospital kalẹ̀ tí wọ́n bí èmi sí, wọ́n gbé kalẹ̀ nígbé kalẹ̀ pé àwa tá a jẹ́ Christian la gbé kalẹ̀, àmọ́ wọn ò wá fi àlà sí. Ẹ lọ wo record Catholic, Olúyọ̀rọ̀ Catholic Hospital, mùsùlùmí tó jẹ àǹfààní rẹ̀ ju Christian tó jẹ àǹfààní rẹ̀ lọ. Lóòótọ́ àsanwó, àsanwó. Olúyọ̀rọ̀ Catholic Hospital sì ní kinní kan tí wọ́n bá tọ́jú èèyàn, bóyá wá sàwọn owó kan lẹ̀ ní ẹgbẹ̀jẹ̀ ẹsẹ̀ gbá kan, wá rí pé ẹ nílò àwọn nǹkan wọ̀nyí mọ́, iye tó wó yín bá kù wọ́n ó kó padà fún yín. Iye tó wó yín bá kù wọ́n dà padà fún yín lólúyọ̀rọ̀ Catholic Hospital tèmi mọ̀. Ilẹ̀ Yorùbá nù, àwa la gbọ́rọ̀ Ọlọ́run yé jù, àwa sì ní ìran tọ́lọ́run fẹ́ jù. Ìran Yorùbá lọ́sọ̀ wọn. Ibẹ̀ ẹgbẹ́ tọmọ Yíbò sọ nínú ọ́díò tí mo play tán, wọn láwọn wọn ní Yíbò sí Yíbò, state kan sí state kejì àbí ìlú kan sí kejì, wọn ò lè ralẹ̀ lọ́dọ̀ ara wọn. Kí lọ́kàn Yorùbá? Haúsá ń ralẹ̀ ń kọ́lé, Yíbò ń ralẹ̀ ń kọ́lé, ìlú wa ń gbòòrò sí ni. Ká tó wá sọ páwa tá a jẹ́ Yorùbá ara wa, ibikíbi tá a bá ti ríra wa, gbàgì láàdì mọ́ra pọ́mọ ìyá mi dé, ọmọ ìyá mi dé. Nígbà ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ládùúgbò mi, wọ́n wá pè mí, bàbá bá máa gbọ́, wọ́n wá gbọ́rọ̀ tí mo sọ. Mo ní ìyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Lájí Àbáàsì, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóyè Lájí Àbáàsì, aṣojú Olúbàdàn ni mí. Níbi tí mo wà, wọ́n gbọ́dọ̀ rí àpèjúwe dáadáa lára mi. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ mọ́tàlá ni mí, aṣojú ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ni mí. Pé ìdílé ìran àáfà, ilé àáfà láti bí mi. Sọ wọn pé ọ̀rọ̀ mi ti gbẹgẹ́. A dẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa, ká dáta saran fásaran, ká dáta saran fásaran, ká dẹ̀ sòótọ́. Torí ihun tí a bá ṣe, tá a bá rí tí nǹkan bá fẹ́ rú, tá a bá paná rẹ̀, tẹ́ bá wá gbọ́ pé rú àwa ń bẹ́ ń bẹ̀, yọ wá máa jẹ́ tìjú yìí pé ẹgbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀, àsórí ìrè ò tiẹ̀ pé ọmọ tó joyè lé lórí. Ẹni pé ní àwọn ọdún bíi mélòó kan gbà tí wàhálà ṣẹlẹ̀, táwọn di pé pípara wọn ni àwọn ọmọ táwọ̀tù tẹ́ ń bára wọn jà, bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni wọ́n pe gbogbo àwọn mọ́gàjí jọ. Nígbà wọ́n sì gbà wọn lóhùn, èyí táwọn bá gbọ́ tí wàhálà bá ṣẹlẹ̀ lágbègbè rẹ̀, tí ọ̀bá yẹn ti wá nǹkan ṣe, àwọn gbàlẹ̀kẹ̀ lọ́rùn wọn. Gbogbo náà rẹ̀ sì lọlẹ̀ ńgbà náà, torí pé mọ́gàjí ní í ṣe pẹ̀lú ìlú, pẹ̀lú àdúgbò. Mọ́gàjí ní í ṣe nìbàdàn. Máa jẹ́ àwọn kan tàn yín jẹ Yorùbá Nation ìkíní kan náà náà náà. Ẹ̀ ń gbà mo wá parí ètò níjọ́, mo wá sọ fún ẹ̀yọ́ ọmọ Yorùbá o, ẹ já ṣe àtìlẹyìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan pè mí, inú mi dùn lórí ẹ̀yin tó ń là káyè tẹ́ pè mí. Ìyún ọ̀ sọ pé a dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àmọ́ táwa ń béèrè yìí fún kí Bọ́lá Ahmed ó di president, ká wá béèrè fún regional system àbí àtúntò òfin àbí ìṣèjọba agbègbè.
Region 6 la ní. Èyí tí Tinubu ló ń gbé bọ̀ ni pé region kọ̀ọ̀kan ó lè dá dúró lórí ẹsẹ̀ rẹ̀. Sórí ìgbà tó bá tó fi gbẹnu sọ fún yín, wọ́n sì mọ̀, wọ́n mọ̀. Àwa ń bẹ lórí eléyìí. Àwọn ẹgbẹ́ APC nílẹ̀ Yíbò, wọ́n pa wọ́n, wọ́n bà mọ́tò wọn jẹ́. Táwa náà sì ń gbọ́ bàtà àti rókù tó ti ń sùn lágbàrá ẹ̀jẹ̀. Peter Obi ò tí ì jáde sọ̀rọ̀ lé lórí. Gbogbo àwọn aṣíwájú wọn lẹ̀ Yíbò tí ì sọ̀rọ̀. Bàbá wa Ayọ̀ Adébánjọ, ẹ sì gbé ẹ ṣe darúgbó tó tẹ́ ẹ lè rìn rìn kẹ́ ẹ gbé ẹsẹ̀ bàtà 5 láìsí pé wọ́n fọwọ́ mú yín. Ẹ sì kúrò lẹ́kọ̀ọ́, ẹ wá nawọ́ Peter Obi sókè nìbàdàn. Àti rẹ̀kẹ̀ yín o, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Sẹ́mi pé ẹ ti ṣe, ẹ ti dìbò Ìbàdàn báyìí, àbí ẹ ti wá ṣe campaign Ìbàdàn, ẹ ti lọ, ẹ ti wá lọ àtáàkì àwọn èèyàn wa torí pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kò bá jẹ́ ara yín lẹ́pa o, kò bá jẹ́ Yorùbá o, kò bá jẹ́ Fúlàní o, tẹ́ ẹ̀ fi lè àtáàkì àwọn ará yín tó jẹ́ Labour Party. Ẹ̀ẹ́dọ̀ ẹ̀kí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbí? Ok, Tinubu ó lọ ṣe campaign lẹ̀ Yíbò. Ẹ jẹ́ ká gbọ́ pé ẹ̀yin kọ́ wá dọjọ́ òbò kẹ́ ẹ jáde. Wọ́n na ọmọ ẹlòmíì débi wípé kí Yíbò kan jáde kó lóun fẹ́ dìbò ní Ìbàdàn, wọ́n na ọmọ ẹlòmíì débi wípé láyé rẹ̀ yóò sọ pé òun ò ṣerú ẹ̀ mọ́. Sẹ́ẹ̀ ẹ̀ lólórí ibú ni yín. Ìjọ tẹ́ ẹ ti ń wà ń bì, àfààyè gbà yín. Ẹ dákọ Yorùbá tẹ́ ẹ fààyè gbà nílẹ̀ Yíbò. Ẹ dákọ èèyàn tó lè ìran tó lè bá Yíbò gbé. Bàbá wa Adébáyọ̀ Adébánjọ wa náà lọ́wọ́ Yíbò. Ṣé Yíbò jẹ́ ìran rere? Ìran rere Yíbò? Ta ló bá orí ibú tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Nàìjíríà? Ta ló dálẹ̀? Yíbò kọ́ ló dálẹ̀. Àwọn kọ́ wọ́n pa àwọn aṣíwájú Yorùbá àtàwùsá, aṣíwájú Haúsá. Ṣé wọ́n pa aṣíwájú Yíbò? Lọ́ba láwọn fara àwọn fagilé regional system, àwọn bẹ̀rẹ̀ unity system láti lè máa gba ilẹ̀ onílẹ̀ àti dúkìá onídúkìá. Nínú gbogbo nǹkan tí à ń gbọ̀n sí àsùnwọ̀n fẹ́ àsùnwọ̀n àpapọ̀, 1.5 ní Yíbò ń gbọ̀n. Dáradára, wọn ò lè dá dúró, wọn ò lè dáko, wọn ò nílẹ̀. Gbogbo ilẹ̀ Yíbò díẹ̀ ló fi ju Ọ̀yọ́ State lọ. Gbogbo ilẹ̀ Yíbò díẹ̀ ló fi ju Ọ̀yọ́ State lọ. Ẹ máa ń pariwo Biafra, ẹ má pariwo Biafra. Wọ́n máa mú Delta, wọ́n mú Ẹdó mọ́ Biafra, wọ́n bá àwọn ìjọ Ìṣẹ́kìrì, wọ́n mú gbọ́n Biafra. Ẹ̀sìn bí Jonathan sọ fún yín pé orí yín burú, Bayelsa ò sí lára yín o. Àsárì Dòkúbọ̀ ń bá wọn pò dọ̀la ni pé ẹ yá wèrè Biafra yín, ẹ dá ṣe ni àwọn ò lè bá yín lọ. Yíbò jẹ́ bí ìran, wọn ò ní nǹkan kan tí wọ́n fi lè dá dúró láwọn Yíbò, nǹkan kan báyìí tí wọ́n fi lè dá dúró. Wọ́n sì ń jẹ sàárà ní Nàìjíríà ni, wọ́n ń jẹ sàárà ní Nàìjíríà. Tí wọ́n bá ju ilẹ̀ Yíbò sí inú Kwara State, tùgùn ní ó ṣe gbogbo ilẹ̀ Yíbò. Wọ́n sì fún wọn ní state 5, kò tó tó wọn. Kwara State tó yẹ kí wọ́n fún ní state 6, kò tó tó wọn, kò tó Yíbò. Yíbò sì tó ń kú. Nínú tó ẹ bá ti kẹ́ èèyàn jù, tẹ́ ẹ bá ti lè fọwọ́ rọmọ lórí jù, yóò di dìdìrẹ̀ ni. Dìdìrẹ̀ ti ní sàwọn Yíbò. Ẹ ti kẹ́ wọn jù, ẹ ti wá sọ wọ́n di dìdìrẹ̀, ẹ ti kẹ́ wọn, wọ́n ti rà wọ́n kàn apẹ̀jẹ́ wọn jìyà ni. Tẹ́ bá ń fún state kọ̀ọ̀kan ní 10 million, tẹ́ ń fáwọn ní 500,000, ṣẹ̀gbẹ́ 10 million náà, tẹ́ bá ní kí ló dé, ẹ̀ mú nǹkan kan wá, ẹ̀ sì tó nǹkan kan. 500,000 tá a tún fún yín gan, gbogbo yín ni ẹ máa pín, orí wọn ó pè é. Ṣùgbọ́n Nàìjíríà lèmi ti mọ̀ yí pé èèyàn máa ṣiṣẹ́ bí erin, yóò máa jẹ̀jẹ̀ ìlérí. Àwa ìlàwà Yorùbá, àwọn Yíbò ń ṣiṣẹ́ ìlérí, wọ́n ń jẹ̀jẹ̀ erin. Wọ́n sì ń pariwo Yíbò fẹ́ ṣe ààrẹ. Ààrẹ kí lẹ́ni tẹ́fẹ́ fi ṣààrẹ? Àbórí yìí ti ẹ̀ dàrú gan ni, tí èpẹ́ tẹ̀ ṣépè fún yín, ẹ ya wèrè ní. Kí lẹ́ni tẹ́fẹ́ fi ṣààrẹ? Kí lẹ́ni? Ẹ tó bá ti ẹ̀ ṣààrẹ, á rí nǹkan tó onítọ̀ fẹ́ ṣààrẹ lé lórí. Mú nǹkan tó ní ni o, èyí tó ń gbọ́ owó tó ń pa fún Nàìjíríà rèé o, tó fẹ́ fi ṣààrẹ lé lórí. Àní táwọn Haúsá mú wá, àní tílẹ̀ Yorùbá mú wá, ààrẹ ò lè kàn yín. Ẹ mọ pa, ẹ sì wá kú ni, orí yìí burú, á sì já yín dànù, á já yín dànù díẹ̀ náà ló kù. Yorùbá ọ̀dà dúró. Ẹ̀yin wèrè, Landlocked tí ò ní kankan, ẹ̀yin dirty. Buhari wá pè wọ́n dirty, wọ́n pariwo. Ṣé ẹ ṣe dirty ni? Àní díẹ̀ lẹ́ fi ju Ọ̀yọ́ State lọ, wọ́n sì fún yín ní state márùn-ún. Ṣé ẹ ṣe dirty? Kwara State ju gbogbo ilẹ̀ Yíbò lọ, ó ju gbogbo South East yín lọ, state márààrún yín. Ìpínlẹ̀ Kwara jù yín lọ. Ẹ wá ní wọ́n pè yín dirty, ẹ wá ń bínú. Ẹ ṣe ṣe dirty ni? Àwa yín àrí yín lóòótọ́, àwa yín àrí yín lóòótọ́. Sọ fún yín, Yorùbá, ẹ jẹ́ kó rí ìwó pé ẹni tá a bá fi ṣaṣíwájú, á mọ ohun tó ní, á mọ ibi tó ti ń bọ̀, á mọ ohun tó ní lérò lọ́kàn. So kí Ìgbò tó wá máa jẹ sàárà, ìbáwọn wọn bàjọba jẹ́mọ́ Jonathan lọ́wọ́, tí wọ́n hijack ìjọba mọ́ lọ́wọ́, wọ́n gba Yorùbá sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n wá di pé Yorùbá àwa náà wá dépò adébí, àwa ní speaker, àwa ní vice president, aláwọn ọmọ wa káàkiri. Inú wa ń bí wọn, ẹ bínú kú ni. Ṣèbí wéèrè yìí tí ara yín kọ́ ni wọ́n fi Central Bank láti ẹjọ́ tí ń ṣe náà dánadáa. Kéèyàn ó ní níbi Nàìjíríà dé yìí tó ṣe yí pé mo lè ka àwọn local government tó pé wọn ò ní báǹkì ní Nàìjíríà, local, odidi local government tí ò ní báǹkì. Ẹ máa rin ìrìn, ẹ máa rin ìrìn 50 kilometre nílẹ̀ Haúsá, ẹ máa rìn 100 kilometre tí 200 kilometre tẹ́ ẹ̀ ní fojú kan báǹkì. Kéèyàn wá ní 10,000 lẹ́ẹ̀máa gbà, 100,000 lẹ́ẹ̀máa gbà lọ́sẹ̀. Ibo nu àní wọn ò ní làákàyè, wọn ò ní làákàyè. Kí lọ́kàn mi bóbi mo lówó mi, ìbá àgbà gbogbo ẹ̀ta lójúmọ́ kan náà, kí n ní 20 billion, kí n gbà tán lọ́yẹ̀, kí n ẹ̀ owó mi ni, kí n tiẹ̀ bá ṣe wù mí mo ṣe lè ná. Òfin ọ̀sọ́pólówó ṣe lè náwó rẹ̀ bó ṣe wù ú. Ẹnu nínú ẹ̀sìn lọ́dọ̀ mi, ìṣòrọ̀fì náà àpá lọ́lọ́run kọ̀ iná àpà pé kọ́ ọ̀rẹ́ tí à ń jẹ kọ́ ọmọ lè tọ́jú wọn. Rádaràdà òsì. Ibo wa ń tàn yìí. Àtàlọ́ba Nàìjíríà jẹ́ nígbà tó ti ń bẹ ní Central Bank látàyè ayé Jonathan ni wọn ò pààrọ̀ rẹ̀ dòní. Ẹ wo bówó ṣe ń bàjẹ́, ẹ wo bí náírà ṣe ń bàjẹ́, náírà ṣe ń bàjẹ́. Nígbà Ibo ní nǹkan kan tó fẹ́ ṣe ń jẹ sàárà ni. Yorùbá ti ń ṣe wàhálà tá a mọ̀ pẹ́tọ́ wa ni, àwa tó pàwọ́ la ní pọ́ọ̀sì làwa láàmọ́ lára, láàmọ́ lára. Mélòó gbogbo ilẹ̀ Ìgbò ọ̀hún mélòó? Ẹ àbí kí lẹ máa ń gbọ́ village village? Ẹ gbọ́ kí lẹ Yorùbá sọ pé òun lọ village rè, àbí ọ̀sẹ̀ mọ̀ ń lọ ìlú mi kọ́ ni Yorùbá òwì. Ìgbò ń lọ sóko wọn ni, wọ́n ń lọ village wọn ní gbogbo village. Yorùbá àwa máa ń ní ìlú làwa ń gbé, àì gbé village. Á lọ dáko lóko, tó bá sì dàsìkò ọdún, gbogbo ará oko náà wọ́n nílé nígboro, wọn wà lé. Dáradára. Ibo jẹ́ bí èèyàn ní làwọn òpònú kan wá ń tẹ̀lé. Nígbà wọ́n jọ bẹ̀rẹ̀, wọ́n jọ ń ṣe rally. Nígbà ọ̀rọ̀ Peter Obi ṣẹlẹ̀ sẹ́ rí wọn mọ́? Mo kí yín ẹ̀yin ọmọ akínlẹ̀ Yorùbá. Nígbà wọ́n gbọ́ pé àwọn Yíbò ti lọ, wọ́n lọ pariwo bí Tinubu, àwọn Yorùbá jáde pé ẹ kún bì, àwa níwèé ìgbélu, ọkàn wa balẹ̀ bẹ́yìn ló lè, ẹ̀yin ní criminal. Àwọn máa tọ́ka sí yín pé this kòkè bùtà olórí burúkú àwọn olè ní ìran Yíbò. Gbogbo orílẹ̀-èdè láyé, ẹ bá tẹ́ bá lọ wo ibi tí wọ́n bá mú ọmọ Nàìjíríà pé ọmọ Nàìjíríà, Yíbò lẹ́ẹ̀bà ń bẹ̀. Wípé wọ́n kọ́kọ́ jalè ní Dubai nínú ìtàn, Yíbò náà lẹ́tọ́ kọ́kọ́ jalè. Ẹ lọ sí Malaysia, àwọn wo wọ́n ń pa nípakúpa? Yíbò náà ni. Àwọn ni wọ́n pọ̀ jù ń bẹ̀. Á sọ pé Yorùbá náà sínú criminal, ṣùgbọ́n Yíbò náà lẹ́ẹ̀bà ń bẹ̀ rẹpẹtẹ. Àwọn tẹ́ wọ́n á support inú tẹ́ ń support Peter Obi bá wù yín, ẹja ronú wa, ẹja ronú wa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ẹni ń tẹ́ni. Ìgbò àti Fúlàní náà wọ́n ṣe Abíọ́lá pa. Tá a lọ pa Abíọ́lá? Àwọn wo wọ́n da June 12 rú? Ìgbò àti Fúlàní náà ni nígbà ayé Tawólọ́wọ̀ náà. Ìgbò yìí náà ni ìlọ́pa Akíntọ́lá, ìlọ́pọ̀ olórí ilẹ̀ Yorùbá ni wọ́n pa gbogbo àwọn kí lorúkọ ẹ̀, ni wọ́n pa gbogbo àwọn olórí wọn ilẹ̀ Haúsá tí wọ́n rò pé àwọn làwọn ọmọ wà ń pàwà lọ bá láwọn ẹ̀yà ìjà máa lo unity system. Ìgbò ò níbì kankan lọ, mò ń sọ fún yín. Ìgbò tí ń pariwo ò níbì kankan lọ. Ìdí Ìgbò fi ń pariwo Biafra Biafra, torí epo Niger Delta ni. Àwọn ohun ò sì lè bá wọn lọ. Wọ́n pè wọ́n ṣẹlẹ̀ fẹ́ lọ, ẹ máa lọ. Wọ́n bá ní ara ẹ àwọn Niger Delta ń kọ́ àbó bó ló ṣe jẹ́, bó Niger Delta ṣe papọ̀ mọ́ yín, torí epo wọn fẹ́ jẹ gàbálé lórí. Àwọn èèyàn náà sì ti gbọ́n, wọ́n ń pa ségè sáwọn Ìgbò lánìí, ìpakúpa wọn ń pa wọn pé ayé yóò bàjẹ́. Wọ́n wàá máa ní Delta Ìgbò. Ẹ kò sí ní jẹ́ Delta Ìgbò. Ìgbò ní Ìgbò jẹ́ kórìbù yín lọ. Máa ní Delta Ìgbò àtànáwẹ́bí. Ẹ gbọ́ kí Yorùbá pera rẹ̀ ní tí ọ̀jẹ̀ rí, ká Yorùbá máa ní Yorùbá Fúlàní àbí Yorùbá Haúsá.
Nígbà wọ́n sọ pé ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú nílọrin, Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Bá a ṣe ní Fúlàní àlejò ń bàdàn náà la ní nílọrin ni, Ìlọrin ilẹ̀ Yorùbá. Bá a ṣe ní Fúlàní àlejò ta ní Bàrùbá, ta ní Tápà ní Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà la ṣe ní nílọrin, ilẹ̀ Yorùbá ni. Torí pé Yorùbá kó èèyàn mọ́ra, àìsí ṣẹlẹ́yàmẹ̀yà, ṣùgbọ́n kọ́ba lè yanjú á kọ́kọ́ yá gbèsè ráwọn eléyìí. Ìran olórí ibú làwọn eléyìí, ṣé yíbò nu? Ìran òfò nìran yìí, ìran aláìmoore òní. Nígbà wọ́n pa wọ́n pa wọ́n láyé ogun Biafra wọn tí wọ́n pa wọ́n, wọ́n gba gbogbo dúkìá wọn. Àwa Yorùbá á dá nǹkan wọn padà, a tún fún wọn nílẹ̀ ní sùúrù lérè, ẹ máa bọ̀ ibi tí wọ́n fi pọ̀ nu. Ẹni ní ìsìn báyìí orí pẹ́wèrè gbàgbé sáwà láwọn bàbá wo ò ṣe dáa ni ká sì ti mọ̀ ká síná, káà náà tún síná fún wọn. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Àti já àti ìtàn fi lè dé ọ̀rẹ́ ń láéláé, ipò kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ délẹ̀ Yorùbá mọ́. Ẹ jẹ́ wọ́n dúró nílùú wọn. Wá Nàìjíríà, Nàìjíríà ṣe wá àrùn tírí Nàìjíríà ni. Ẹ̀já àyà kódà ẹ̀já pín sí mẹ́fà kọba lè yanjú. Kí Ìgbò dá dúró lọ́tọ̀, òǹkàlùkù sóònù kọ̀ọ̀kan kó dá dúró lọ́tọ̀. Wọ́n ń pariwo ìkíní kankan kan ṣẹ́tà ṣẹ̀bẹ́ta. Ẹ tún ti gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń tà sí lẹ́jọ́ mẹ́ta yìí. Mo tún gbọ́ nígbà tẹ́ ń pariwo, ah, olóyè Sunday Igboho ò ní sọ bẹ́ẹ̀, kọ́ má ṣe bẹ́ẹ̀, ń bọ̀ fún rálì láti Kútọ́nù ni ó ti wá. Ẹ fẹ́ forí ẹ̀ kata, ẹ fẹ́ forí ẹ̀ kata àbọ̀n abẹ́ rò pé Nàìjíríà mi ò sí. Ẹ̀yin náà nu tẹ́ ń tì yàn pa. Ó sì kú ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí wọ́n lọ bòǹbà nílé olóyè Sunday Igboho lẹ ti sá. Ẹ̀yin alábòsí, ẹ̀yin alábọ̀dé, lẹ ti sá lọ dànù. Ẹ sá tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ẹ̀tọ́ wà ní house arrest ní Kútọ́nù, kò lè fi Kútọ́nù lẹ̀, kò lè wọ Nàìjíríà. Ẹ̀tọ́ wọn tara ẹ fẹ́ tún máa fi yún gbowó lọ́wọ́ àwọn èèyàn wípé ń bọ̀, ń bọ̀. Rally wo ni ń bọ̀ wá sí? Ẹ hàn àní mo ti sọ tẹ́lẹ̀ náà, ẹ fọlọ́yè Sunday Igboho lẹ̀. Àwa ẹ̀ náà bẹ, ẹ jẹ́ gbogbo wa ẹ̀ náà jáde. On one condition, òǹkàlùkù ó bẹ̀rẹ̀ rally láti iwájú ìta bàbá rẹ̀. Ìlú kálukú ó ti máa kérò. Má sì mí gbọ́ mi tó sọ pé ìlú rẹ o, iwájú ìta ilé bàbá rẹ ló ti kọ́kọ́ kérò. Bàbá ti wá kọjá náà, àwa náà máa wò ó lórí fídíò, àwa náà kó síta bàbá wa já náà, àwa jọ pàdé ní àárín gbùngbùn ìlú, àjọ kérò pọ̀. Nígbà tó ya wèrè ọ̀dẹ́ jókòó London, wọ́n ṣe rally, wọ́n ṣe rally Nàìjíríà. Olóyè Sunday Igboho ní ó lead, wọ́n sì ṣe rally, kò tí ì wá Nàìjíríà. Ọlọ́wọ́ mẹ́ta ro kó ọgbẹ́ kárọ̀ ilé ọmọ ro tú jẹun. Wọ́n wá sọ ọpọlọ wa dọpọlọ, ọpọlọ ọmọdé wọ́n sọ wá ní tọ́ ìwọ́n mú wá ṣeré. Wọ́n ṣe rally ní December yìí, òní ní 15, big rally. A sì tí ó kọ̀ lálẹ́ fẹ́ dé. Okay, ẹ múra sí i. Jẹ́ mo bẹ̀ yín ní ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jókòó jẹ́ kó tó di pé rajarajára dìgbòlugi. Ntí Professor Banji Akíntóyè ń pariwo ni pé kò tí ì sí rally, awareness ní ká máa create. Òjijì ìlọ̀rọ̀ rally ṣẹlẹ̀. Professor Banji Akíntóyè approve ọ̀rọ̀ rally tó fi ṣẹlẹ̀. Ẹ jẹ́ àlẹ́ tó dìgbà náà ná kákí happy new year tán, wọ́n á di rally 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 àǹtara wa torí àkókò olúfẹ̀ ó ń fẹnu gbẹ́dọ́. Gbogbo ẹ̀yọ kó bá ń gbóríyìn fún àkókò àkókò olúfẹ̀ àkókò lọ́wọ́ ẹ̀ kílẹ̀ tí rí ẹ̀yìn ẹyẹ ẹjọ́. Nígbà tí ìyá mi bá kú nínú àpáta tí mo bá gbẹ́ iní sìn ìyá mi sí. Ìgbéraga dé fún àkókò olúfẹ̀, lọ́ba wú bí ìsàsú ló bá ń wú. Kò tọ́jọ́ kò tó sùn yàrá àlẹ́ ìyá àkókò kú o. Nígbà ìyá àkókò kú, gbogbo àwọn ẹyẹ oko bá tọ̀ àkókò lọ. Àkókò olúfẹ̀ o, ẹ̀ǹlẹ́ o, ṣé ẹ gbàgbé o àdéhùn yín o pé ẹ ní sì yá yín inú igi tẹ́ ẹ máa ń gbẹ́ tọ́lọ̀ ń fi ràn yín ẹ nínú àpáta ni? Bàní ìgbàgbé. Lọ́ba gbéra wọn dórí àpáta, wọ́n gbé ìyá rẹ̀ tẹ̀lé. Lọ́ba di kàkàkà kàkàkà, ọgbẹgbẹgbẹ kò rí gbẹ́. Ó ti gbàgbé pé kokoko òrókò ó yàtọ̀ sí kàkàkà àpáta. Ọba dòní tìjú. Bínú bá ń bí ọ, mọ́ sọ̀rọ̀ jù. Bínú rẹ bá dùn, mọ́ ṣèlérí.
Lásìkò tínú èèyàn bá ń dùn lọ́wọ́, má ṣe ìlérí, ó sì lérí ṣe. Bínú bá sì ń bí ọ, má sọ̀rọ̀ jù. Inú sọ́tọ̀ sófìràn Yorùbá hàn pẹ̀lú gbogbo orí tá a lé ká wá gbọ́ wípé wọ́n wá lé olóyè Sunday Ìgbòho, wọ́n sì balẹ̀ náà jẹ́, wọ́n bà ọ̀nà jẹ́. Olóyè Sunday Ìgbòho sálọ. Gbogbo ọmọ Yorùbá, gbogbo àwa tá à ń pariwo, ẹ̀yin tòdó tẹ́lẹ̀ lóògùn tẹ́lẹ̀ ẹni kinní kan, nǹkan kan ò sì ṣẹlẹ̀, a sì lè dé níjọ́ náà. Tán bá tiẹ̀ fẹ́ wá mú gómìnà àbẹ́ bá fẹ́ wá mú alágbára kan lẹ̀, bàbí wọ́n sì wá tí wọ́n pa náà, security dà. Bá a bá ń bàlù lọ, bá a ṣe ń bàlù lọ, à ń bá a lọ ní oko parun nu. Wọ́n kàn lè wọlé kí wọ́n pa ẹnikẹ́ni ni. Àní thinking and plan kankan ò sí fún wa àfi kẹ́ ẹ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀dà láti ìgbà tẹ́ ti balẹ̀ olóyè Sunday Igboho jẹ́, kí la ní ní grand ìjà rí? Pásọ Felix Bankole náà tó wá ọgbàwọn èèyàn lọ, ló ń bá lọ pé èèyàn tí ò ju 50 lọ. Àwọn ọmọ ogun Ọ̀rànmíyàn, ẹ dúró déédéé, ẹ fẹsẹ̀, ẹ má fẹsẹ̀ kanlẹ̀. Èmi rò pé báwọn bá sọ wọn, á rí wọn tó gbé òfurufú wọn wà ní, àbí wọ́n di ẹ̀wọ̀n mú, wọ́n fẹ́ tẹ̀wọ̀n rọ̀. Ń wá bẹ́ẹ̀ kókó, ń wá bẹ́ẹ̀ kókó. Ẹ dúró déédéé. Àárí ìbọn ẹyọ kan báyìí. Nígbà táwa gbọ́, ẹ̀yin ọlọ́pàá, àwọn ọmọ mi fẹ́ máa jáde o, ẹ má dà wọ́n láàmú. Kí lọ́kọ́ ọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ rẹ fẹ́ jáde? Káwọn ọmọ rẹ ó jáde kọ́ran ọlọ́pàá lọ́wọ́ lọ́lọ́pàá pilẹ̀ wà. Àwọn ọlọ́pàá ò rí tọmọ rẹ ro sí àwọn kírímìnà làwọn ọmọ rẹ fẹ́ máa mú. Wọ́n máa mú náà tọ́lọ́pàá ń fẹ́ náà nù. Ṣùgbọ́n ọlọ́pàá náà ni wọ́n máa gborí, ìbọn ọlọ́pàá náà lẹ́ẹ̀kọ́ fún. Pásítọ̀ Felix Bankole, wọ́n sún jẹ ní o, wọ́n bọ́ jẹ ní o, wọ́n dín jẹ ní o, wọ́n yẹn jẹ ní o, wọ́n ṣe jẹ ní o, ó kú ní o, DSS mú ní o, ọlọ́pàá mú ní o, army mú ní o, ọ̀nbẹ láàyè ní o, ọ̀sálọ ní o. Àgbọ̀n kankan pa Felix Bankole mọ́. Ó sì òun náà wá, ó gbowó, ó sì lọ bẹ́ẹ̀ yéé. Nígbà wọn ti ń lérí, ẹ̀tọ́ lọ ń gbé dìde lẹ́yìn olóyè Sunday Igboho ní ẹtí kìíní kankankan ń dà. Ẹ̀yẹ tara yín, ẹ̀yẹ tara yín. Wàláì, gbogbo ẹnu mo fi sọ adéjọ́ ni ẹ má ti jẹ máa bẹ́. Kò sí kankan lẹ̀ fún gbogbo ariwo tí wọ́n ń pa. Ariwo lásán, ariwo lásán. Ọ̀dà kí ni bẹ́ẹ̀ bí pépà yìí? Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kò sí kankan tí ẹ ní lọ́wọ́ pé á ìdá lè fi ìdá lè pìsẹ́ǹtì fọmọ Yorùbá ní. Ariwo lásán ni, ariwo lásán. Wọ́n ń ta àwọn èèyàn jẹ. Ó tó àwọn professors, ó tó àwọn doctors, àwọn lawyers, àwọn engineer, àwọn lórí pípé tí wọ́n wà ń bẹ̀ náà. Àwa ń béèrè fún Yorùbá Nation lọ́nà tí ó gbà rọ ọmọ Yorùbá lọ́rùn. Àkọ́kọ́ ni pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó di president. Tó bá wá di president, ká wá pé síbi tá à ń pé sí. Àwọn ọba, àwọn èèyàn tẹ́ ń rán Tinubu lọ, kí wọ́n wá pè é bá wa ṣe kínní regional system bòlá. Ẹnìkan ní à lè rí ṣe, a lè rí ṣe. Ìṣòro tá a ní náà ní Ìgbò. Ìgbò ni ò ní gbà. Mo bẹ́ nìkan sọ̀rọ̀, mo ti analyse yóò le. Ilẹ̀ Yorùbá ń bì ní South West, ìpínlẹ̀ mẹ́fà la ní. South South, àwọn náà ní mẹ́fà, ó jẹ́ 12. South East, àwọn nàwàhálà làwọn Ìgbò, wọ́n ní márùn-ún, ó jẹ́ 17, ó jẹ́ 17. Ní North, àwọn ní 19, àwa ní 77, pé wọ́n jù wá lọ báwọn. Ṣùgbọ́n àárín gbùngbùn àríwá, North Central, ìní Kwara àti Kogi wà. Wọ́n sì ti fi ìdán hàn wọ́n nígbà wọ́n ní wọ́n mọ̀ kó oúnjẹ wá sálẹ̀ òkè odò Jẹ́bà lọ́hùn ní Niger State ni wọ́n ti dánwó oúnjẹ dúró. Ìyẹn ni wípé aláǹfààní àti gba méjì mọ́ra. Àwọn ọba jẹ́ 19, àwọn ọba padà sí 17. Ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré, ọ̀yà o, àfẹ́ tẹnu wa bá fi lè kò, tí ẹnu gbogbo 17 bá fi lè kò, tá a sì ń ṣiṣẹ́ lórí Kwara àti Kogi pé ẹran tí ẹ tẹ̀ ń ṣe o. Èyí tá a fẹ́ nílé ìgbìmọ̀ asòfin yóò ṣeé ṣe. Bèlè tàṣe pé ọlọ́pọlọ ní Bọ́lá Ahmed Tinubu tó sì lè fowó ra gbogbo wọn pé ẹ wá, ẹ gbádùn, ẹ já padà sí regional system.
Sẹlẹ̀ oúnjẹkújẹ nìyí, senator oníjẹkújẹ, owó rè. Senator wọ̀bìà, owó rè. Honourable olójú kòkòrò, owó rè. Ìta ń kó jọnu láti fi gba Yorùbá lẹ̀ lóko ẹrú. Gbogbo ẹnu náà la fi sọ fún yín. Ní táwọn aláàbọ̀ làákàyè ọmọ ní tí wọ́n ń pariwo. Àwọn èèyàn ń pariwo Yorùbá Nation, àwọn kan bá dé now now, wọ́n bá fi now now kún pé àgbà ni. Ẹ máa lọ ṣe, ẹ lọ ṣe passport. Jẹ́ wọ́n rí passport kan lọ́wọ́ rẹ̀. Ọ pẹ̀lẹ́wọ̀n jọ̀bọ̀ lọ, ọ sọ bí tó ti rí orílẹ̀-èdè tí bá ń jẹ́ Yorùbá Nation, ọ sọ fún gbogbo èèyàn lágbàáyé. Ẹ máa lọ sowó, ẹ lọ ṣe constitution, nǹkan kan. Wọ́n ti declare gbà, wọ́n sì declare tán. Dúpọ̀ Onítìrí yóò ń yà. Àlejò di 31st sẹ́, nígbà táwọn ti declare nǹkan kò tún lè declare mọ́. Wọ́n ní kò bó lóyè Sunday Igboho gbọ́, kò bó bàbá Bánjí Akíntóyè gbọ́. Nígbò làwọn di symbol of Yorùbá Nation. Ó mọ̀ sí o, torí pé ẹ̀mọ̀ ìpìlẹ̀. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Etí tẹ́ fi gbọ́ mi, etí yín ò ní di, ojú tẹ́ fi wò mí ò ní fọ́. Ọkọjọ́ 15 lónìí, bó sì dúró lórí ọ̀rọ̀ mi, dúró lórí ọ̀rọ̀ mi. Ẹ mọyì ẹ̀mí tó ti ṣòfò, ẹ mọyì dúkìá tó ti bàjẹ́, ẹ mọyì tá a ti dálẹ̀ lórí irọ́ tá à ń pa fáwọn èèyàn, lórí irọ́ tá à ń pa fáwọn èèyàn. Mo sì ń sọ, ẹ lọ wo gbogbo ètò tí mo dé sí mi náà. Ní tí ń ṣẹlẹ̀ sí wa ń bì náà ní ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Tẹ́ ẹ bá àwọn ọmọ Haúsá náà pọ̀ tẹ́ wá ń gbọ́ ọ̀kadà dúdúdúdúdúdú. Ẹni he ìgbín tó lòun re ẹ̀rọ ìbárọ̀ fún la jáde ńlé. Bí ẹ ṣe ń fìyà jẹ wá náà làwọn tí wọn náà ń fìyà jẹ wọn. Àwọn olórí wa náà ní ṣebí là ń sọ fún wa, local government 10 million lóṣù, kí wọ́n fẹ́ fi ṣe? Ẹ̀dá kan tí local government yín ń ṣe láti ìgbà tẹ́ ti débẹ̀, local government chairman gbẹ́ láti bí ọdún bíi 8 o, ìtẹ̀lẹ̀ tọ́ka sí ni rádaràdá ni rádaràdá. Iṣẹ́ àgbẹ̀ ẹ̀ mójútó, iléèwé ń wó lọ, kò sí nǹkan kan. Local government, àmọye tí wọ́n ń pa, àmọye tí wọ́n ń gbà, kò sí. Àkọ́mọ̀ ṣe o. Ìta wa gbọ́ nípa àwọn gómìnà ní pé ẹ̀wọ̀n ò mowó ná, ìnákúnà wọn pọ̀. Ṣé wọ́n mowó ná? Ẹni tó yẹ kí federal government wọ́n máa ṣe náà ni pé owó tí yín náà kí wọ́n máa gbà lọ́wọ́ yín, kí wọ́n máa fún yín, wọ́n wá máa fún yín ní 100 million lóṣooṣù. Ẹni náà ẹ fi dára wo pé state kọ̀ọ̀kan o tó ń gbowó local government o, ọ̀yá federal government, ẹ máa gbowó lọ́wọ́ wọn, ẹ máa fáwọn náà, state governor, ẹ máa fún wọn ní 100 million. Kíákíá wọn ti gbàlẹ́ ẹjọ́ lọ. Buhari tẹ ẹ ní ọ̀dà yín pariwo pé ẹ jẹ́ kó wọ́n máa lọ sápò òṣùwọ̀n chairman, kí immunity ọmọ sí fún chairman ní tó bá ti náwó nàkúnà, kí ṣe pé kó forí àpèrè lẹ̀, ẹgbẹ́ lọ kóòtù ní owó òlu lọ nàkúnà, ẹgbàgbé ẹsẹ̀ wọn ọ̀tán. Bí bá ṣe sójú wa ń là á sí ni àbójú wa ń rà á sí. Àwọn tá à ń pariwo Yorùbá Nation lẹ Yorùbá náà nu, tá à ń pariwo nínú Buhari ní kí local government ọmọ gbowó wọn fúnra wọn bó ṣe wà tẹ́lẹ̀. Àwọn chairman, àwọn gómìnà yìí ni ọ̀jẹ́. Látìgbà tí federal ò ti ṣe election local government mọ́ ni wàhálà ti dé. A sì ń pariwo ẹ dá padà fún wọn owó local government. Ẹ wàá kó o lẹ́yìn security vote tẹ́ ń gbà o, tí ò sẹ́ni tí ó bí yín o, láàrin gbogbo owó tẹ́ rí o, ìtẹ́ jí ni, ìtẹ́ rí ni, ìtọ́tọ̀nà ni, ìtí ọ̀tọ̀nà ni, gbogbo ẹ̀ náà kọ́. Ẹ̀ tó wá ru ẹrin orin lórí, ẹ̀ tó fẹsẹ̀ wa ìrẹ́ ti local government, ìjọba ìbílẹ̀, ẹ̀ tó fi ń wà nílẹ̀ lẹ́yìn inú Ọlọ́run nítorí yẹ kí gbogbo wọn pariwo lé lórí, à pariwo lé lórí. Gbogbo èyí tẹ́lẹ̀ ń ṣètò tẹ́ ẹ pariwo, wọ́n wí wọ́n àgbé ìjọba lọ sílé ẹjọ́, kò ní síbò lẹ́kìtì, kò ní síbò lọ́sùn, wọ́n tún dìbò tán. Èyí tó yẹ ká ẹ gbé àwọn gómìnà lọ ilé ẹjọ́ lé lórí ní owó local government. Tẹ́ lóòótọ́ lẹ fẹ́ jìjàgbara fúnlẹ̀ Yorùbá, ẹ gbé àwọn local government, àwọn gómìnà lọ sílé ẹjọ́ pé ń bolówó àwọn local government wà. Àánú àwọn local government a sì ṣe mí nígbà tó ní wọ́n yọ alága ìjọba ìbílẹ̀ kan, wọ́n ṣe gbàkẹ́sọ́gbà, wọ́n ní ẹ̀ka ni wọ́n yọ ni wọn ò fún lówó, kò sówó lọ́wọ́ rẹ̀, àwọn bàbá àgbàlagbà ti gbowó rẹ̀. Ní ìgbà yẹ Ọbásanjọ́, àrólé ni alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn North East. Ó gba àwọ́ọ̀dù alága ìjọba ìbílẹ̀ tó dáa jù nígbà òṣèpówó ń wọlé sọ́dọ̀ wọn nígbà náà tààràtààrà ni. Kí ni wọ́n da gbogbo ẹ̀rú tán? Ọmọ Yorùbá, ẹja jí lójú oorun. Ẹ jẹ́ máa fi orin bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù, ẹ jẹ́ máa fi sí lọ. A máa tawájí, àwọn ọmọ wa máa sòdodo ọ̀rọ̀. Sẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ tí ń bọ̀ yìí, á dìbò.
Bẹ́ẹ̀ nìkan bá ní òní síbò ní 2023, ẹni wọ́n wí bẹ́ẹ̀ lẹ́kìtì, wọ́n dìbò, APC ló wọlé. Ẹnìkan bá ní òní síbò ní 2023, ẹni wọ́n wí pé bẹ́ẹ̀ lọ́sùn, wọ́n dìbò, PDP ló wọlé, ó dìbò.
Onítọ̀hún kúkú mẹ́rin tí wọ́n. Àwọn tó wọ́n pọ̀ wọ́n dà wá rú. Wọ́n kó sí wa láàrin àwa ọmọ aládé wá gbógun síra wa. Wọ́n ti mọ̀ pé ọwọ́ ò lè tẹ Yorùbá bí wọn ò bá jà. Wọ́n kúkú jábẹ́lẹ́ nílùú tí wọ́n ń lù fún wa. Ṣé wọ́n ti mọ̀ wípé bá a bá ń sọ̀rẹ́ apá àwọn ò lè ká wa? Wọ́n ti mọ̀ pé níjọ́ tá a bá fi mọ̀ ṣọ̀kan, Yorùbá gbára rẹ̀ lọ́wọ́ ìyà. Kàkà ká bára wa rẹ́, ọ̀tẹ̀ làwa ń bára wa ṣe. Yorùbá ló ń ṣera wọn ní ṣùtá. Aráyé ń pín fún Yorùbá òkúra. Yorùbá ló ń jìyà sí bẹ ní Nàìjíríà. Odùduwà, àní kó wọ́n sùn lálákẹ́sí. Gbogbo ọ̀rọ̀ tó yípo máwa Yorùbá lọ́wọ́, ibi tó fẹ́ já sí kò sẹ́nì kankan tó lè sọ. Wọ́n ti sọ Yorùbá di táyà ọkọ̀ tí wọ́n fi ń kẹ́rù lórílẹ̀-èdè. Odùduwà, ọ̀rọ̀ yí wọ́n tó wá gbà wá o. Ẹlẹ́kọ̀ọ́ òkè ọ̀hún dọ́gbọ́ndọ́gbọ́n wọ́n ti mọ́wọ́ Yorùbá má gbẹ̀tọ́. Àwọn aṣáájú wa ni mo fẹ́ ké sí, bóyá ọwọ́ lè yọ. Orúkọ rẹ ni wọ́n sì fi pè wọ́n, bóyá wọn akẹ́dáhùn lásìkò. Awólọ́wọ̀, Akínlóye, Akíntúndé, Abíọ́lá, Ṣọlá Sàràkí, ó tó gẹ́, ó tó gẹ́ o.
Ẹ wo orúkọ àwọn márààrún yìí. Rádaràdá tá a ṣe ń gbà náà nu. 1982 ní bàbá wa olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù Alásàlẹ̀ Ìbàdàn ṣe àwo yìí. 1982, ó kù ọdún kan tá a dìbò ní 1983 bíi tẹ́lẹ̀ náà ni lèmi náà tún pariwo yìí. Awólọ́wọ̀, Abíọ́lá, Olúṣọlá Sàràkí, Akínlóye, Akínjídé, Àjàkú akátá náà ni àwọn márààrún dà síbẹ̀ náà kọ́ sọ ní Ṣàgàrí tó wọlé. Báwù yẹn jẹ́ kó rí yín ó pé Fúlàní ó tó wọlé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, Àtíkù ó ṣe ààrẹ nígbà èpè èpè láàmú gbé yín sẹ́ bẹ́ẹ̀ tún kú èpè bẹ̀lẹ̀ ta ṣe pé kò tiẹ̀ lè ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ó ṣàárẹ̀. Èyí olórí burúkú, ọmọ àlè, èyí ọmọ àlè ran Yorùbá yìí, ẹ̀ ẹ́ sì ran wa, ọmọ àlè tí ń bẹ́nu ran Yorùbá nìyí.
Àìtó gẹ́ kẹ́ ẹ fọwọ́ pọ̀ ní ó ràn wá lọ́wọ́. Ibi erin bá gbé jà yìí ó fìyà jẹ gbogbo koríko ni. Ẹ̀bẹ̀ lábẹ̀ yìí, ẹ má jà mọ́, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ bá gbọ́, níbo lẹ fẹ́ kí tàwa Yorùbá ń gbé sí níjọ́ tẹ́ ẹ ti ń sọ̀tá kò ṣe wá lóore? Ọlọ́lá Ọdẹ́lẹ́yẹ bá dáhùn sí ọ̀rọ̀ rèé, ẹ̀rọ tún gba Yorùbá là. Ó tiẹ̀ wá ronú mi wò, kí ló dé? Kí ni Yorùbá bára wọn jà lájà kí ló kó sí? Gbogbo Haúsá tí mo mọ̀ ló fẹ́ràn ara wọn. Èmi ọ̀rọ̀ máa Ìgbò tí jìjà òṣèlú débi pé kí Ìgbò dèrò ẹ̀yìn. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ń ṣòṣèlú bí ẹni pé kẹlòmíì ò bínú kú. Ṣebí Yorùbá ní dáhẹ̀ ara wọn. Ọmọ Odùduwà kì í kóra wọn láti rí ohun tí ń ṣe Yorùbá pọ̀. Lágbájá ló ń jalè, tàmẹ̀dò ló dọ̀tí. Ṣebí bọ́wọ́ ọ̀tún bá fẹ́, ó yẹ ká fi ẹ̀rọ sì bomi mu irọ́ kúkú ni. Àwa là ń tú àṣírí ara wa sínú ìwé ìròyìn. Ẹ̀yin oníwèé ìròyìn ń gbọ́ o. Daily Times, Concord, Tribune, Herald, àti Odùduwà àbẹ̀yìn títí lórí skẹ́ẹ̀tì àtìròyìn Yorùbá títí tó fi dórí ìwé ìṣọ̀kan gbòǹgbòǹ. Ọ̀rọ̀ ti kúrò ní tètí, ẹ jẹ́ ká ti gègé ọ̀tẹ̀ bàkù. Bọ̀dẹ́ ká sọ̀rọ̀ òṣèlú bá yé àwa Yorùbá jẹ́, kọ́kọ́ ká parí odi fáwọn aṣáájú wa. Àárín wọn ni òṣòro tó jẹ́ ká máa ráhùn àwa Yorùbá bí wọ́n bá ń bára wọn rẹ́ ọ̀nà là. Ibi tí Yorùbá pàtàkì dé níjọ́ sí, gbogbo ayé ló ń bẹ̀rù Yorùbá. Ọlọ́gbọ́n nìran tàwa. Àwa la dàbí ọmọ Ísírẹ́lì tí ń bẹ ní Nàìjíríà. Ọmọ Odùduwà bá ti gbé tó àìsàn ò jẹ́ kọ́kọ́ ṣe wá láǹfààní. Gbogbo aṣáájú wa ò fẹ́ràn ara wọn. Ìjà tiwọn náà ló ran gbogbo èrò ẹ̀yìn tí wọ́n fi ń dojú èkó délẹ̀. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, wọ́n pín kún mọ́wọ́ ogún òkan Yorùbá. Igi dá ọmọ Yorùbá gbọ́kà àwọn májá jẹ. Ẹ wò ó, bí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti ń tayé àwa Yorùbá bí wọ́n ti ń kó wa mẹ́rẹ̀ lórílẹ̀-èdè. Ọmọ Odùduwà kò dá báyìí bí o. Yorùbá ò sí níwájú, wọn ò sí láàrin. Àwọn tó mọ iyì ìṣọ̀kan fẹ́ sọ Yorùbá dìránṣẹ́, ó fẹ́ di sáwùrà gbáà. Ọmọ Odùduwà ò sí nípò kíní níjọ́ tí wọ́n ń pín kò kejì kò kàn wá. Ibi abẹ́fẹ́ yín kọ́ yín, a ò torí kò kẹta. Agídí ni Yorùbá ti ń bẹ nípò karùn-ún, ayé wa sọ Yorùbá dèrò ẹ̀yìn. Ọmọ Odùduwà ń yẹra wọn lódì lọ́wọ́ níjọ́ tí aráyé ń ṣàṣàrò wípé ta ni ó wà nípò kẹrin, ibi tí wọ́n ti ń bura wọn ló fẹ́ lọ́jọ́ ti lọ, ọ̀tẹ̀ ló fi Yorùbá sì síbi Yorùbá wà. Ẹ jẹ́ ká fi tejò ṣàkàwé kẹ́ ẹ tó márùn tí ń ṣe wá àwa Yorùbá. Dájúdájú ohun tí ń ṣe tòdó ń tà wá, àìrìnpọ̀ ló ń jọmọ ejò níyà. Àti pé ètò ìbáṣe fún ìyànjẹ gbọ́ngbọ́n. Bó bá ṣe pé wọ́n ń kọ́ wọ́n rìn nígbó, lọ́kà ó ṣáájú kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí mánámáná ó yanu dẹdẹ kó máa bá wọn lọ, kí sèbé òun àgbà òjòlá ó máa wá wọ́pọ̀ lẹ́yìn. Ẹ wá.
Yẹn díẹ̀ níbi ìsọkúsọ. Mo wo ọ̀dẹ̀ kan, ó gbé kinní ẹ tí ló ń jà fúnlẹ̀ Yorùbá nù, Tinubu, kinní kan draw kinní kan, ọmọ sí ọmọ àlè aláìníran. Ẹjá gbọ́ tó sọ parú wọn.
Ọmọ Odùduwà, bá a ti léèyàn tó, kí ló ń ṣe wá tí òjá ṣọ̀rẹ́ tó fi jẹ́ pé ń ṣe là ń sábà àwọn olórí wa? Kódà ká lè máa sọ̀rọ̀ àbùkù sẹ́ni ó bá wà lókè. Ọmọ Odùduwà, káyọ̀ni tó gòkè tán, ká máa sọ láì bí ẹ̀ka fẹ́ kó jábọ́. Ẹ jẹ́ ká wí fúnra wa, àṣà tí ò dá ni. Àti tẹ̀sí bára sí wọn láàrin ìjà rẹpẹtẹ ni wọ́n bá ń dáná sunlé ara wọn. Túná síbi Yorùbá ṣe láàrin wọn ńlẹ̀dẹ̀ èèyàn bá ta sílẹ̀ níbẹ̀. Ọ̀rọ̀ ògùn bá ìbáṣe lójútùú ọ̀tẹ̀ òjẹ́ abájọ tó ògùn àti ń bínú pé kákúkú máa ń mọ́tẹ̀lú bọ̀rọ̀ gbogbo ohun burúkú ni ọ̀rọ̀ ìwé ilé òtóhun tí díjà lẹ̀. Ọmọ Odùduwà, kí ló dé tó fi jẹ́ pé láì bí ara wa là ń sọ káró lówó, ká sọ fún lè lójà kó tó lówó, ká pé fún ni lágbájá tà kó tó dé èèyàn gidi? Ìwọ náà ò lè ta pàǹtí kó o lè bá a lọ́rọ̀. Àṣírí ọmọ Haúsá kì í tú, tọmọ Ìgbò ń bò lọ́jọ́kọ́jọ́, ọmọ Fúlàní ò tọpinpin ọlọ́lá wọn. Ìtòkò ọ̀fẹ́ mọ kẹ́nìkan tà kó tó lówó ṣe bó lówó wà nínú ìgbìrà. Ọmọ Yorùbá ló bi ra wọn léèrè, wọ́n fẹ́ mọ sábíọ́nù pinlẹ̀ ọ̀rọ̀ wọn láwálé kiri. Wọn ò fẹ́ mọ̀ bóyá bí
Wọ́n tá a bá fẹ́ àwọn ohun ewì yìí, bàbá wa Olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù, Alásàlẹ̀ Ìbàdàn, ni wọ́n ṣe àwo ewì ní ọdún 1982 nígbà Yorùbá ń lọ sóko parun báyìí náà. Wọ́n pè wá sí àkíyèsí nígbà náà. Á fún wa tó. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Orúkọ tèmi ò fìgbà kan yí padà o, Olóyè Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni. Ní sọ fún wa pé títí ìgbà tá a tún pàdé, ìgbà máa wípé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró.
Ààrẹ òpìtàn. Ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o.